Welcome to Japa Connect channel.
Stage. All right, Dr. Alex, the first question, ẹ káàbọ̀ tí a pè yín tí ẹ wá, àwọn èèyàn ti disturb mi gan, Dr. Alex, Dr. Alex, Dr. Alex, Dr. Alex, Dr. Temi, and I appreciate your coming. Real quick, number one person tó kọ́kọ́ béèrè béèrè, wọ́n ní nígbà táwọn wà Nàìjíríà, thank you so much, Dr. Temi, àwọn náà ti bá a dáhùn èyí tí àwọn náà lè dáhùn, so a máa mix méjèèjì. Now, wọ́n ní nígbà táwọn wà Nàìjà, UK náà wà sí, ikùn àwọn ó wà òkè bẹ́ẹ̀. Ìgbà táwọn dé ìlú òyìnbó, àwọn kàn rí pé ikùn àwọn shoot out, ó ti di big pot belly. Àwọn ò really know what is going on pẹ̀lú àwọn, you understand? So that's the first question, àti pé kí làwọn lè ṣe. That's the first question tí ọba béèrè lọ́wọ́ Dr. Temi. Tẹ́ bá lè bá a dáhùn ẹ̀.
Ṣe rí, there are a lot of factors you might consider. Is it good in Yoruba or English?
Yorùbá, Yorùbá. Àwọn English yẹn, àwọn ògbóyìnbó, Yorùbá ló ní. Although I'm playing o, you can say it anyhow you want, so people can.
Oh, okay. So a lot of factors you might consider. Ṣe rí, lákọ̀ọ́kọ́ náà, ṣe mo lifestyle wa ní Nàìjíríà ó yàtọ̀ sí tiyín lọ́hùn. But mo fẹ́ mọ̀ specifically ẹni tó béèrè question yẹn, ṣé iṣẹ́ tó ń ṣe ó wà stressful?
I'm a sedentary worker. So ilé ni mo ti ń ṣiṣẹ́ Monday to Friday.
Okay. And that's the first thing that we will need to question, sedentary life.
Yeah.
You understand what I'm saying? If you are eating a lot of foods and you are not burning the calories, your body is going to accumulate and store a lot of those calories. It can even happen to anybody in Nigeria here. When you eat and you are not burning those calories, a big problem. Most of àwọn èèyàn pé how many bricklayer lẹ rí Nigeria tó ní ìtọ̀ ṣúgà?
Ó tọ́ dẹ̀ ni o.
Àwọn náà dẹ̀ máa ń mu Coca-Cola àti Fanta ní site jù. But kó tó yọ block 20, kó tó lọ kó tó bọ̀, ó ti burn gbogbo Coca-Cola tó mu yẹn. But ìwọ tó wà lọ́fíìsì tó kàn ń tẹ kọ̀ǹpútà, ó wá fẹ́ farawé, ìwọ náà fẹ́ mu Coca-Cola. It's going to affect you terribly.
All right.
Lifestyle worker like that. You have to eat very little food because your body is not demanding much calories.
Ẹ̀ ń gbọ́. Okay.
You understand what I'm saying? Your body is not demanding much of those calories, so you just have to eat little food. Intermittent fasting ló tẹ̀ máa da fún rẹ̀yìn báyìí. You can just pick like 4, 5 hours in a day that you are going to eat within that 4, 5 hours, and then you will not eat for next 16 hours, so that that food you eat, your body will take a lot of time to metabolize it, to burn it down.
Okay. Kí lẹ pé fasting yẹn?
Intermittent fasting.
Ọba aṣẹ ti gbọ́.
Mo ti gbọ́, but mi ò get how many hours tó sọ yẹn. So I'm gonna eat for like 4, 5.
Ṣé mo pé Ṣé mo pé 24 hours la ní in a day, 24 hours la ní in a day.
Yes, that's correct. Yeah.
Ẹ kàn máa pick maybe 4, 5 hours pé gbogbo oúnjẹ tí mo fẹ́ jẹ within 24 hours, I will eat it within that 4, 5 hours. So ẹ wá ní jẹun for like 16, 18 hours.
Oh. Ṣé àárọ̀ ni kí n fi sí ni, àbọ̀sán ni kí n fi sí ni, àbálẹ́ ni kí n fi sí ni?
Ẹ èmi Èmi fi tèmi sí 12 and 4 p.m.
12
every day. 12 noon, 4 p.m. Mo máa ń jẹun within that time. After that, I might not eat anything again. Body ẹ̀ dẹ̀ máa adjust sí bẹ́ẹ̀. After a week or two, your body will adjust to it and you won't have any problem. Mind is very powerful.
So no,
Nǹkan téèyàn bá ti kọ́ mind èèyàn lèèyàn máa ń ṣe.
So no food before and no food after. Between that 12 to
No, no. Within those other times, ẹ lè mómi, maybe snack on carrot or anything tó bá jẹ́ pé ó di pàrágùdá.
Torí ẹ mọ̀ pé tí èèyàn bá ti ń ṣiṣẹ́ ẹ mọ̀ pé tí èèyàn bá ti ń ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà bẹ́ẹ̀ yẹn,
Tó bá di pàrọ̀ dídá náà sọ o, kò ń ṣe pé ní
Tí ìsọ pé wà nílé ni, tí ìsọ pé wà nílé ni.
ọpọlọ èèyàn ni ọpọlọ ni èèyàn ń lò, so ó máa fọ́yàn lórí tí èèyàn bá jẹun. Do you understand what I mean?
Okay, now let me advise you on tí èèyàn bá fẹ́ ṣe intermittent fasting tí ebi ò ní pààyàn bẹ́ẹ̀ yẹn, you go on healthy diet, a healthy fat diet like ketogenic diet. Ṣé mo pé a ti kọ́ body wa láti máa burn àbí láti máa derive energy from carbohydrates, and carbohydrates burn faster. Body máa ń burn it faster. But when you teach your body to get energy from fats, in Krebs cycle ní secondary school, ní chemistry, the body can get energy from carbohydrate or protein or fats.
But tó bá ti sí carbohydrate ní body máa ń switch sí àwọn yẹn. So tẹ bá kọ́ body ní pé fat source, ṣe o pé téèyàn bá jí láàárọ̀ bóyá 9 yẹn sìn, ó mú àwọn bíi chicken, tomato, carrot, chicken yẹn pọ̀, ó wá shred ẹ̀, ó jẹ pẹ̀lú tomato, cucumber, ebi lè má pa yín títí di ìrọ̀lẹ́ tẹ bá jẹ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. You might not get energy fast o. Ẹ lè má get energy yẹn fast bí pé ẹ jẹ rice àbí ẹ jẹ carbohydrate.
Ẹ jọ̀ọ́ doctor, ẹ jọ̀ọ́ doctor, bá a sọ fún àwọn ọkùnrin, ẹ jọ̀ọ́ má bínú, wọ́n ṣe lè ikùn yẹn ń yọ wá lẹ́nu, bí ikùn àwọn ọkùnrin tó ní ikùn, bí ikùn yẹn ṣe lè wálẹ̀, ó ń create
But when the
Òun náà òun náà ló ń sọ lọ́wọ́.
obstacle. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
All right.
Nǹkan tó máa ń ṣe ni pé when you feed more on carbohydrates, ṣe mọ̀, especially àwọn tó yẹ pé iṣẹ́ tó ń ṣe ń sìn, wọn ò burn ẹ̀, the little that the body will use, fine, the cell will use it little, the rest á lọ store sí liver. Tí ó bá ti sú liver, liver máa bẹ̀rẹ̀ sí ní convert àwọn carbohydrates yẹn sí fatty acids, àwọn triglycerides. That's why a máa ṣe cholesterol tẹ́ wọ́n máa ní triglycerides, àwọn fat acid yẹn wọ́n máa convert ẹ̀ sí. And ní gbogbo àgọ́ ara wa, ikùn yìí, òun ló ní fat receptor tó high jù. So ibẹ̀ yẹn ni àwọn receptor yẹn sì jẹ́ pé fat receptor pọ̀ níkùn, ibẹ̀ yẹn ni àwọn fat yẹn máa accumulate sí jù, visceral fats. So téèyàn bá máa sanra lára, ikùn ló máa kọ́kọ́ ti ń bẹ̀rẹ̀ jù, then apá, maybe thigh later, but ikùn yẹn ni fat receptors pọ̀ sí jù. And torí pé kò dẹ̀ sí egungun bẹ́ẹ̀, kò sí egungun bẹ́ẹ̀ ni body yẹn wà sensitive pé okay, bóyá tọ́ra bá pọ̀ bẹ́ẹ̀, ó lè dáàbò bo àwọn ẹ̀dọ̀, all those things, because kò sí egungun, kò sí muscle much bẹ́ẹ̀, kò dàbí àwọn heart tó yẹ.
All right, doctor, mo fẹ́ béèrè kan kí n tó drop ọba. Kí ni tí ó bá rí bẹ́ẹ̀ yẹn, what do you recommend? Irú oògùn wo lèèyàn lè lò? Ṣóògùn wà téèyàn lè lò?
Kò sóògùn òyìnbó fún o. Tó bá, if you want to go on lifestyles ló lè change it, because lifestyle ló cause ẹ̀.
Lifestyle ló cause ẹ̀, lifestyle náà ló lè change ẹ̀.
Yes.
Okay. All right. Thank you so much, doctor. Mi fẹ́ jẹ́ ká pẹ́ lórí yẹn torí àwọn èèyàn tó fẹ́ mi lè fẹ́. I don't want to waste much of your time. I know it's not a waste. It's something that ẹ encourage àwọn èèyàn fún nǹkan. So ọba, wọ́n ti sọ nǹkan tí ẹ máa máa ṣe, ẹ máa fọkọ́ ṣe fasting yẹn. Mo ti gbàgbé orúkọ tó pè. Sugar daddy. Sugar daddy. Mo tẹ̀ jẹ́rìí ran sugar daddy gbọ́dọ̀ sùn láíláí, ọkùnrin sharp.
Bàbá àgbàlagbà oyè jápájápá.
Sugar daddy. Oh yeah, straight to your question, doctor.
Well,
Ṣé sugar daddy ni yín ni ṣé?
Well, èmi ò ní much question because a ti lẹ́yìn láti ọ̀dọ̀ Dr. Alex, so I'm follow Dr. Alex. A dẹ̀ ń lo one or two things. But ọ̀kan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni pé lifestyle lóyìnbó yàtọ̀ sí Naija. Kò sí bó ṣe lè rí, kò dàbí ní weather wa. Ṣé get point mi? And bí wọ́n jẹ́ ṣe ń dàgbà sí, tí lifestyle bá change, ló máa change automatically. So like irú èmi sìn, I have BP before.
You have what?
BP, and kò dẹ̀ tí ju within 6 months lọ, which mo dẹ̀ face ẹ̀, and mo rí doctor, mo dẹ̀ tún lo ti ìbílẹ̀, and ti ìbílẹ̀ dẹ̀ ó drop ẹ̀ drastically gidi with full energy.
Láti ọ̀dọ̀ doctor lẹ ti rí solutions?
Mo rí doctor solution, mo rí doctor, ó fún mi solution, but ìbílẹ̀ gangan gangan ló drastic ẹ̀, ló gbé wálẹ̀, as in confam.
Okay, real quick, doctor, mo fẹ́ ẹ jẹ́ n padà sórí doctor. Ẹ̀yin tẹ́ ẹ ti sọ̀rọ̀, ẹ bá wa mute. Dr. Alex.
Yes, sir.
BP, tí wọ́n bá ní blood pressure, oògùn òyìnbó, oògùn ìbílẹ̀, èwo lẹ prefer kéèyàn máa go for?
Oògùn ìbílẹ̀ yẹn ló better torí nǹkan tó ń fa blood pressure, because of the cause. Oògùn ìbílẹ̀ ló better jù, but But there are some situations tó yẹ pé ó máa ń da kéèyàn lo ti òyìnbó pẹ̀lú ti ìbílẹ̀ dé stage kan, èèyàn lè wá fi tòyìnbó yẹn lẹ̀ later.
Oògùn ìbílẹ̀.
Ṣe
Èmi sì ń lo méjèèjì up till now.
Àhà, torí àwọn situation kan wà tó yẹ pé BP yẹn máa high gan, àǹtí ìbílẹ̀ kò ń sáré já wálẹ̀, òun máa try, ó máa treat ẹ bí ẹni tó ń rá báyìí ni wọ́n máa treat ẹ. Ṣe understand sí? Àfi ẹni tó yẹ pé BP ẹni ò fi bẹ́ẹ̀ high jù, àwọn ní 145 wọ̀nyẹn, mo lè sọ pé kó lo ìbílẹ̀ direct, but àwọn ní BP 180, 170 wọ̀nyẹn, mo máa ń prefer pé ẹ lo ti òyìnbó náà pẹ̀lú ti ìbílẹ̀. Tó bá ti wá wálẹ̀ dáadáa, bí 140, ẹ lè wá fi tòyìnbó lẹ̀, kẹ́ wá fèsì ti ìbílẹ̀ nìkan.
Exactly.
Ṣé ń gbọ́ o? All right.
It's a testimony látọ̀dọ̀ mi. It's a real
All right.
Wọ́n ní kí ni ìbílẹ̀?
testimony.
Wọ́n ní kí ni ìbílẹ̀? Àwọn èèyàn ń béèrè question. What is the meaning of ìbílẹ̀?
Like herbal therapy, herbal treatment.
Herbal medicine.
Àgbo.
Herb, herb. Wọ́n ní herb.
Herb.
Àwọn Yankee kò sí tó kàn pẹ̀lú.
Herb, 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 herb.
Herb.
Kí lẹ pé HOJ?
Herb, herb, herb.
Ẹ wo, ẹ fi yẹn lẹ̀. All right, thank you so much, Sugar Daddy. We are moving forward real, real, real fast. All right. HOJ, any question?
Mo ní ẹ má rẹ́rìn, èmi ní question, ó dẹ̀ ṣe pàtàkì o. Nǹkan tó ṣe tó bá oníkálukú.
Doctor, wọ́n gbọ́ yín.
Tí ẹ máa ń ṣe pàdé ọkùnrin tó ní high blood cholesterol, tó ní high cholesterol ẹ̀ ó high, high blood pressure, ó tún wá ní òun tún gba dialysis. Ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ṣé èèyàn lè, ṣé ẹ̀mí ẹ̀ ò ní léwu lọ́wọ́ èèyàn, àbí ó wà òkè pé ó kò ṣe nǹkan kan lórí tàtàtà, ó máa wà òkè tí ẹ bá ṣe tàtàtà? Ṣé kí tó ka àwọn àrùn tó wà ń bẹ̀? High cholesterol, ẹ má rẹ́rìn, nǹkan tó bọ́ ní kálukú, high blood pressure, dialysis, ó ń gba dialysis.
Ó dẹ̀ tún ń ṣe tàtà, ẹni yẹn gan láìka ara ẹ̀.
Mo kàn ń béèrè níṣẹ́ nìyẹn, ò ní ṣó kò ní kú sọ́wọ́ èèyàn, kí ẹ bá lọ lóko èèyàn sọ, kí ẹ bá lọ lóko èèyàn lọ́rùn, round mélòó lèèyàn lè ṣe pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló mo fẹ́ mọ̀.
Ẹ̀jẹ̀ fílẹ̀ Ṣé lọ́sẹ̀, round mélòó lọ́sẹ̀ àbí?
Nǹkan ló ṣàmà
Round mélòó lójúmọ́? Lójúmọ́.
Doctor, ẹ béèrè question, ẹ máa bá yín béèrè. Doctor, kí ni solution fẹ́ni tó nírú àrùn yẹn, àti pé sex life wọn ní èdè, ẹ má ní èdè, ní a week fúnrú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, kó tó kó má lọ dákú sí abẹ́ HOD?
Torí mi fẹ́ lóko èèyàn lọ́rùn.
Ó ga o.
Ọ̀rọ̀ mi gan sún doctor.
Well,
Ọ̀rọ̀ mi gan sún.
Sherry, one thing about kidney, ẹni tó ti ní kidney disease tó wà lórí dialysis is a 50-50 thing. You understand what I'm saying?
Ah.
Yeah, for survivor ni o, kì í ṣe tatata o. Tí tatata yẹn, ẹ lè fi bóyá ó ń ṣe dialysis àbí wọ́n ní nǹkan báyìí fi judge. Àwọn èèyàn wà tó yẹ pé wọn ò ṣe dialysis, wọn ò ṣe anything, wọn ò dẹ̀ lè ṣe tatata. Tó bá ṣe 2 minutes báyìí, wọ́n ti dálẹ̀. Ṣe understand nísìnyí? Wọn ò ní anything, wọn ò ní sickness kankan lára, but they just have serious erectile dysfunction.
Diabetes, mo ti gbàgbé, ó ní diabetes náà wà lórí insulin.
So ẹni tó bá ẹni tó bá ní gbogbo àìsàn, ẹni tó bá ní gbogbo àìsàn yẹn lára tó sì ṣe tàtàtà, ah, ẹni yẹn ó strong gan o.
Ó tún ní insulin.
Because ordinarily, ẹni tó ní ìtọ̀ ṣúgà, tó ní gbogbo nǹkan tá à ń sọ yìí, ó yẹ kó ti ní erectile dysfunction, ó yẹ kó ti ní serious erectile dysfunction.
Ẹ̀mí gan ó ga, à ń fà bí ìgbà téèyàn fa generator ní ọ̀rọ̀ yíyé mi.
But ẹni tó sì gbogbo yẹn ń ṣe, tó sì ń ṣe tàtàtà, ah, ẹ dì í mú o, ẹ di ẹni yẹn mú o.
Kí ni solution fúnrú ẹni yẹn, doctor?
Kò sí solution, body wọn sì ń function dáadáa ni.
Ó dẹ̀ tẹ́ni náà bá ṣọmọlúwàbí ńkọ́ ẹ́ tó ṣọmọlúwàbí tó ṣe èèyàn.
Sex is Sex is a very very healthy thing. Ó ní bó ṣe máa ń support the body function. Ó máa ń support the immune system. It helps the heart. It helps a lot of things. So sex has health benefits. So for the fact that he's going through all that and he's still performing well, very good. Thumb up.
Fún yín pé ó ń perform well, mo sọ fún yín pé tírú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ́yìn ó ti dé, tírú èèyàn bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ṣe tàtàtà, ṣé èèyàn ò ní lóko èèyàn lọ́rùn? Mo bèrè lọ́wọ́ yín.
No. No, wọn ẹ ní ló kù ṣe, ah, ìbí àwọn náà mọ strength ara wọn. Tó bá dẹ̀ ti tẹ̀mí wọn bá dẹ̀ fẹ́ sẹ́, ṣèbí wọn á yọ jáde.
Téèyàn ò lè fi dá, èèyàn lè jù sókè kó jù sísàlẹ̀, ẹni a ò lèèyàn lè gbé sí.
Tó bá ti ní strength ẹ̀, tó bá ti ní strength ẹ̀, kò sí problem.
Lẹ́yìn lẹ sọ bẹ́ẹ̀, má lẹ́yìn lẹ sọ bẹ́ẹ̀, mo morú Dr.
Ẹ má reference mi o.
Alex.
Ẹni yẹn gan ò nífẹ̀ẹ́ ara ẹ̀ pẹ̀lú gbogbo àìsàn yẹn. Ọ̀dọ̀ doctor ní ó strong ni o.
Ṣé mo nǹkan tó máa ṣé mo Ṣé mo nǹkan tó máa ń kọ sí àwọn ògiri lára báǹkì, ògiri báǹkì tí wọ́n bá fẹ́ park mọ́tò? Ẹ mọ nǹkan tó máa ń kọ sí?
Park at your own risk.
Dókítà ní kí n má dárúkọ.
All right, thank you so much, doctor.
But But you can allow him to do it if he has the strength. It's very good.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀, HOJ? Tí ẹ bá gbọ́.
Gbọ́rọ̀ yín.
All right. Thank you so much.
Mo ti gbọ́, ẹ ṣé gan ni, doctor. God bless you.
All right, easy for you. Thank you, HOJ. God bless you. Easy for you. Ẹ ṣí microphone yín. Ẹ má sùn.
Sir.
Ó yá, your question straight to doctor.
Sir, ẹ kú àtàárọ̀. Ẹ jọ, ẹ question tí mo fẹ́ béèrè lórí diabetes ni.
Wọ́n máa ń sọ pé èèyàn tó bá ní diabetes, pé bóyá kò yẹ kí wọ́n máa jẹ rice, bíi bread, bíi ẹ̀bà. So mo kàn fẹ́ confirm lọ́wọ́ doctor, ṣé gbogbo oúnjẹ yẹn ó yẹ kẹ́ni yẹn sá fún finally ni, àbí kó reduce ẹ̀?
Well, Sherry, situation oníkàlùkù ó yàtọ̀. It's difficult to give a set same rule for everybody. You understand? Ẹni tí sugar level ẹ wà ní 300, nǹkan téèyàn lè òfin téèyàn máa fún ẹnìyẹn ó lè yàtọ̀ sí ẹni tó yẹ pé tiẹ̀ wà ní bí 150 or 140. You understand what I'm saying? So if you are asking the question for yourself personally, what is the last blood glucose level you measure?
Èèyàn mi kan ló ní, èèyàn mi kan ló ní. So mo dẹ̀ máa ń gbọ́ àwọn nǹkan yẹn pé bóyá oúnjẹ báyìí má jẹ something, but mo wá wò up and down pé okay, tí a bá ní kó má jẹ oúnjẹ yìí, irú oúnjẹ wo ló tún kù tó fẹ́ máa jẹ?
Ṣé ọ̀dọ̀ yín lọ́hùn náà wà bí Nàìjíríà?
Kò sí Nàìjíríà.
Outside Nigeria, other foods are very very available. Nigeria nìkan làwọn èèyàn ti máa ń complain pé táwọn ò bá jẹ bá, táwọn ò bá jẹ fùfú, kí ló tún kù? Ṣe understand sí? But outside Nigeria, there are many other food options. You understand sí? We have six classes of food. Six classes of food: carbohydrates, protein, fat and oil. So ẹ sọ fún ẹni pé kàn yọ carbohydrates ẹ kúrò nínú classes of food, kàn wá face the other five classes of food.
Okay.
You understand?
Carbohydrate yẹn ni rice wà.
Bẹ́ẹ̀ ni, kọ́kàn yọ carbohydrates yẹn kúrò nínú classes of food, kó wá face the other five.
Lẹ́bàá.
Oúnjẹ sì pọ̀ náà. So ó máa help. Though other food náà ní carbohydrate díẹ̀ díẹ̀ o, but glycemic index wọn ó low díẹ̀. Irú àwọn fruit kan wà sí tó ní sugar tó lè spike diabetes, you understand? Bí àwọn apple, banana, all those ones, they can spike blood sugar too. But it's still better than ẹ̀bà, fùfú àbí rice.
Okay. What about the drinks?
You understand? But ó wá depend lórí how drink wo, ṣé soft drinks?
Maybe any drink. Normally ẹni yẹn máa mutí tẹ́lẹ̀, but tó ṣe stop, kò mọtí mọ́.
No, àwọn tí kan wà tó kì lè spike sugar level. Red wine tó bá ti jẹ́ quality, Nàìjíríà báyìí láti ní àwọn powerful red wine. But if it is red wine, just a shot will not spike sugar level. You understand? Shot will not affect anything. Àwọn whiskey wọ̀nyẹn, just a shot will not really spike sugar level. But beer is out of it. Then all the sodas are out of it. Regardless, no, I should need the carbohydrate, I should need the glucose there, no. Kókò má pọ̀ jù ní. You understand? I should need the díẹ̀ no, but tó bá ti pọ̀ jù náà ni body ò lè handle ẹ̀ fún àwọn tó bá ní diabetes.
Right. Thank you so much.
Herbal medicine, ṣé herbal medicine wà fún tó lè cure rẹ̀?
Àwọn àìsàn kan wà tó yẹ pé a kì í lo word yẹn cure fún. We can say reverse. Àwọn àìsàn tó yẹ pé nọ́mbà náà máa fi ń measure wọn yẹn. Ṣé wọn pé ìtọ̀ ṣúgà sí nọ́mbà nọ́mbà ló máa fi ń measure ẹ̀. So you reverse it back to the normal range.
Normal number.
Èèyàn máa reverse ẹ̀ padà. So ìyẹn dẹ̀ mí pé kò lè lọ sókè again. Téèyàn bá tún bẹ̀ sí rófin tó bá ń ṣe bó ṣe wù ú, ó lè padà sókè. So it's a figure thing. Ẹ máa reverse ẹ̀ padà ní. So kì í ṣe nǹkan téèyàn lè cure.
Okay. Thank you, sir.
All right. Thank you, Dr. Alex, for that full explanation. Wọ́n ti sọ, ẹ máa gbọ́ dáadáa, ẹ máa kọ́lẹ̀ ẹ̀yin tó bá rọ̀ mọ́. Òun ṣe máa yẹn nìkan ló ń sọ fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ó pàtẹ́ mọ́ health tiyín náà, ẹ máa kọ́ sílẹ̀. All right. Thank you so much, Doctor. I appreciate you. Dr. Temi náà, thank you so much. Sister Olúfúnmiláyọ̀, ẹ bá ń ṣí microphone yín. Wọ́n ti sùn.
Rárá, níbo oorun kẹ̀ níbo tí Dr. Alex wà ń dé.
Wọ́n láwọn ò sùn. Ó yá, ẹ béèrè béèrè yín straight. Doctor ń gbọ́ yín.
Dr. Alex, ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ kú ẹ̀lẹ́ bá.
Thanks for all the information. In fact, I'm so happy to meet you on live this night. Ẹ̀ẹ́dẹ̀ jọ́nà. Ọ̀rẹ́ mi kan ni ó ní cancer.
Ah.
We just noticed some lumps ní ọyàn ẹ̀, then ibi abíyá ẹ̀ náà, there is another lump tó wà ńbẹ̀. So it was now like àwọn èèyàn pé wọ́n ní kó máa mu soursop tea, and that is what she has been taking for a while. But whenever tó bá mú, Ó lóun máa ń sùn dáadáa, then ó máa ń feel pé ibẹ̀ yẹn ó ń itch òun, á kàn máa yún díẹ̀ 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 báyìí ni whenever tó bá ti mu soursop tea yẹn. But tó bá jẹ́ wípé oògùn, another oògùn ló lò, the medical one tí wọ́n recommend fún, kò ní lè sùn. So she said she had to stop the medical one for a while and focus on that soursop tea. How healthy and how true ni ìyẹn lè jẹ́, doctor?
So no, soursop is very, very good o. It has helped a lot of people. She understands him. But ìgbà míì, nǹkan tó máa ń ṣe àwọn herbs yẹn gbà míì ni pé tí body bá ti get used sí nǹkan kan jù ńgbà míì, ó lè má ṣiṣẹ́ dáadáa mọ́. Tó bá yẹ pé nǹkan míì wà tán lè máa fi tán máa fi máa substitute soursop yẹn, tó ń jẹ́ pé òun nìkan ni, so that the body will not just have only one single thing for healing. You understand this?
Another thing mo lọ tún lè lò?
Ṣé Nàìjíríà náà wà bí ìlú òkè?
Nàìjíríà, l'Àbújá náà wà.
Ṣé ọ̀rọ̀ Cancer, ọ̀rọ̀ cancer lágbára gan o.
Wọn l'Àbújá náà wà.
Wàláì, ọ̀rọ̀ cancer lágbára gan. Bó ṣe wà yẹn, kò sí ẹnìkan tó lè fọwọ́ sọ̀yà páì pé èmi báyìí mò ń wo gbogbo cancer sàn. Kò tí ì sí anybody tó lè fọwọ́ sọ̀yà all over the world. Ìgbà míì, you can have success, the same thing tẹ fún yàn sí tó wà successful, ẹ máa fún ẹlòmíì, ẹnì yẹn kò ní ṣiṣẹ́ fún un, and you be very, very disappointed that, ah, ṣebí mo fún yàn kan sí, ẹni yẹn ló lè lọ kó èrò wá fún mi pé, ah, ẹ lọ sọ́dọ̀ ẹni báyìí, ẹ lọ sọ́dọ̀ ẹni báyìí. So it's terrible. Then oúnjẹ tẹ́ni yẹn bá ń jẹ náà, ó matter. Then the mind of the person. Àwọn tó bá ní cancer, the point tí mo máa ń ní issue pẹ̀lú wọn ni mind wọn. If tó bá lọ ní first contact, bí àgbà tí ẹni yẹn ní cancer báyìí sìn, ẹni doctor tó kọ́kọ́ rí, doctor yẹn ti sọ fún pé kinní yìí ò ní cure, wàá manage ara ẹ̀ títí wàá fi kú ni. Kinní yẹn máa ń stick sí mind wọn, tó jẹ́ pé anything tó bá ń sọ fún wọn, anything tó bá ń sọ fún wọn, tó ń advice wọn, tó bá wọn ò ní believe wọn, ọkàn wọn, ìbẹ̀rù yẹn ṣáà ti máa wà lọ́kàn wọn. Ìbẹ̀rù dẹ̀ máa ń pààyàn. Téèyàn bá ní fear lára, oògùn kì í ṣiṣẹ́ fún yàn dáadáa. You understand? So cancer is a terrible thing. So apart from soursop yẹn náà, mo lè recommend àwọn kan fún yín sí. Ṣé lè jot it down fún ọ, kẹ́ sọ fún wọn?
Yeah, ẹ lè sọ.
Yeah, ọ̀ya.
Okay. Ṣé mo Nigella sativa?
Dr. Alex, ẹ tún ti dé nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ orúkọ ẹ̀ ní Yorùbá. Ní jealous, ìyá alágbo ò mọ orúkọ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ bá mọ̀ ní Yorùbá, ẹ bá type ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Black seed, black seed ni, black seed náà pè bẹ́ẹ̀.
Okay, black seed.
Black seed.
Nigella sativa. Tó bá lè rí high quality ẹ̀, Nigella sativa oil ẹ̀, tó bá lè rí.
Black seed oil.
Yeah, tó bá lè rí high quality ẹ̀.
Okay.
Very, very good o.
Okay, ṣé wọ́n máa mú ni àbọ̀ máa fi pa ibẹ̀ yẹn?
Wọ́n máa mú ni o. Wọ́n máa jí ìdájọ́, máa mu tablespoon 2, but ó lè jẹ́ kí wọ́n kán lose weight díẹ̀, torí black seed máa ń jẹ́ kéèyàn lose weight.
Okay. 2 tablespoons láàárọ̀, àbí?
Nídàájí, yes, kọ́ máa mú bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá ní àwọn tó bá jẹ́ alágbo, tẹ́ bá ní àwọn tó jẹ́ alágbo, tẹ́ bá lè get, ó ní ewé kan tá a máa ń pè ní àrùn palẹ̀.
Àrùn palẹ̀.
Ṣé ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín fún cancer náà? So you can practically use your initiative to get remedies for it. Ṣé tẹ́ bá mọ àgbo kan, ẹni àgbo tó bá ń ṣiṣẹ́ fún àràn nílẹ̀ Yorùbá, tó ti jẹ́ àràn ló ń ṣiṣẹ́ fún, tí àràn pé àgbo àràn lélẹ́yìí, tẹ́ bá lò fún cancer, ó máa ń help. Àràn, àràn.
Àgbo àràn. Okay.
Hello màmá, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, máa pè yín padà, máa pè yín, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
All right.
So any àgbo aràn can work for it.
Yes, tó bá ti jẹ́ àgbo àràn, pé ẹ ṣe nǹkan báyìí pọ̀, ẹ ṣe nǹkan báyìí pọ̀, ẹ ṣe nǹkan báyìí, ó ń pa àràn lágbo ara, ó máa ṣiṣẹ́ fún cancer.
Okay, so àrùn palẹ̀ yẹn, ká lọ wá yẹn náà.
Yes, àrùn palẹ̀ yẹn, òun àti turmeric ní, kán ra fresh turmeric, kán gún papọ̀, kán wá sè é lágbo, kẹ́ni ẹ mú fún 30 days ni o, non stop.
Ok, láràárọ̀ àbí lálẹ́?
Àárọ̀ àtàlẹ́, cup kan láàárọ̀, cup kan lálẹ́, kán mú fún 30 days non-stop. So kán plan ara wọn dáadáa pé àwọn fẹ́ ṣe àgbo ká mú fún 30 days non-stop. Turmeric fresh one ni wọ́n kàn máa gun díẹ̀ díẹ̀, wọ́n á fi ṣe ewé yẹn.
Ok, so wọ́n dẹ̀ máa mú láràárọ̀, a cup in the morning, a cup in the night.
Bẹ́ẹ̀ni, but anything tó bá ṣáà ti ṣiṣẹ́ fún àrùn ṣá, parasite, àrùn, àwọn kan tó bá ṣiṣẹ́ fún àrùn wọ̀nyẹn, ó máa ń ṣiṣẹ́ fún cancer.
All right.
All right, doctor, ẹ ṣeun gan ni.
All right. Thank you so much, doctor. God bless you. Ẹ máa kọ́lẹ̀, ó lè má jẹ́ Sister Olúfúnmi Lọ́lá nìkan náà ní ìdí ẹ̀yìn tó ràn mọ́ ẹ̀yin náà máa kọ́lẹ̀. Golden opportunity ni máa fi wọ́ doctor débi o. Ẹ máa gbọ́ wọn sọ̀rọ̀ jù. Ẹ̀hẹ́n, I know I study him very well for that. All right, thank you so much.
Màá sọ̀rọ̀ dáadáa lálẹ́ yìí.
Máa sọ̀rọ̀ jù. All right, ẹ jẹ́ n bọ́ sí orí ẹlòmíì. All right, Indian ti wálẹ̀ kan bọ́lẹ̀. I don't know why, because mo mọ why, torí wọ́n mute mo ṣe mú gbé wọn wálẹ̀.
Wọ́n ń bí before India.
Mo mọ̀ India ṣáájú yín wá bọ̀, wọ́n ti bọ́lẹ̀. Ó yá, go ahead, I have a joy. Go ahead, straight to your question.
Ẹ sir o. Ẹ Kalẹ́ o.
Ẹ ṣe gan.
Dr. Alex, well done, sir. And Dr. Temi. Thank you, Japa Connect. Sorry, I just want to chip in something. Hello, okay, wọ́n ní Yorùbá la máa sọ, ẹ má bínú.
Bẹ́ẹ̀ni, ó yá, ẹ tètè
Mo fẹ́ ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ tí ẹni tó sọ̀rọ̀ nípa diabetes lẹ́ẹ̀kan tí ó ní pé wọ́n ní kọ́ ẹni yẹn má jẹ rice. I'm a dental hygienist. So I'm also a medical personnel too. So what I know about, I mean, patients for, and I work with teaching hospital as well. Patients that have diabetes, they can eat rice because you can't deprive them of so many things. Their portion it matter. I mean, their portion controls matters a lot about rice. If I'm right, to Dr. Alex, the eating rice, there are different of rice. Diabetes patient can actually eat the ofada rice, that's brown rice, and they can actually eat basmati rice. Portion control. Basmati rice can have veggies, but the eba is total out of it. They can actually eat eba with a lot of efo riro, plenty soup, small portion, just one bowl, I mean one eba, I mean ẹ̀ṣẹ́ kékeré kékeré ọwọ́ mi, then plenty veggies.
Tẹ̀rí tẹ bá sọ portion control Tẹ bá sọ portion control fún Nàìjíríà, ẹ mọ̀ nǹkan tó máa ń mì fún ọ.
Ẹ febi pa wọ́n.
Ẹ no, ṣe mọ̀ pé no, normally tẹ́lẹ̀, ẹ máa réyàn tó yẹ pé rice tó ń jẹ bí rice téèyàn mẹ́ta máa jẹ. So ẹ wá sọ fún pé kó ṣe portion control, á máa jẹ rice téèyàn méjì lè jẹ.
Yeah, they use sometimes,
Àwọn òyìnbó ní portion control. Àwọn òyìnbó ní portion control ó yí dáadáa.
it works So, but okay, where I work now, where I work, because sometimes they will
Nǹkan tí dókítà ń sọ India ẹ̀ get ẹ̀ pé Áfíríkà ò ní àbáyé.
I get it. Nigeria, I know. Ẹni tí wọ́n fún lógùn tán ní pé kó máa lò báyìí, tó lò báyìí, tó wá lò ní result, ara ẹ̀ ló ń ṣe now.
Tẹ bá máa Ok, tẹ bá máa sọ portion control fún Nàìjíríà, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa sọ fún wọn. Rice yẹn, ṣíbí 10 ní kẹ́ bù jẹ. Ẹ má sọ portion control.
Ṣíbí 10 kẹ̀.
Ẹ̀yin náà ní
Àbí ṣíbí 5 ní kẹ́ bù jẹ. Rice ṣíbí 5 ní kẹ́ máa jẹ o.
What they usually do in my place of work, in Ayinke house, what they usually do, if I mean all these, if they are controlling, if they are monitoring your diet, you know all these ice cream bowl, kékèké, àwọn ice cream, fan ice cream or salad bowl tó máa ń tà ní eatery. That is what they usually give them. They will give them diet. They will give them timetable how to eat. So that bowl, ìyẹn ló máa fi ṣe portion rice wọn. That bowl, oúnjẹ yẹn ò gbọdọ̀ ju size yẹn lọ. That's the bowl that they will use. So tó má ṣe wá, tó bá ti lọ rí dietitian, they will give you that. They will give you, because it happens to one of my colleagues. So we're not even laughing at her that, ah, ó ti bọ́rẹ̀ dórí kọ́ máa fún ẹ lábọ́ ice cream báyìí ló fi ń wọ́n rice jẹ báyìí. That is how we now know. That's how I really know the implication. But they eat what they want to eat, but portion control.
Portion control. All right.
Portion control.
Àwọn èèyàn Àwọn èèyàn wa ń báyìí, wọ́n máa ń fẹ́ jẹun yó ni. Tó bá ti yó, wọn kì í pé àwọn ti jẹun. So,
And then many people skip breakfast, but it's affecting them a lot.
Ah, no. No, it's not good.
People skip breakfast.
And they will say that they are having big tummy. That man that say he has big tummy, if you ask him, breakfast, you are supposed to eat breakfast between 6 to 9 a.m. in the morning. But it's a lie in Nigeria. You see some people, they'll say, "I only eat once daily." I say you are killing yourself. Your breakfast is between 6 a.m. to 9 a.m. Then your lunch, you can eat between 12 to 3. That's your lunch. You eat well in the morning and afternoon. In the evening, you eat like a beggar. That is how you eat healthy. And make sure, cultivate the habit of taking fruits a lot, season fruits. Not if you are a diabetes patient, don't go and be eating mango or orange o. You can take cucumber, green garden egg, they are outside now. But it's a lie o. They are the one that will go and buy mango, pineapple. You see diabetic patient will go and buy pineapple. Is diabetes patient supposed to take pineapple?
All right, real quick. Thank you so much, Indian. God bless you. Somebody has this question or comment.
Thank you, Dr. Alex. Thank you, Dr. Temi.
All right, real quick, real quick. Bóyá network ọ̀dọ̀ wọn. Kí n tó pé I have a joy. Somebody said, "I have leg ulcer. What can I use for the leg ulcer?" I don't know. I saw it on comment section, so I just picked that out. All right, Dr. Alex, leg ulcer. I don't know what that means because I no be doctor. That being said, Mr. I have a joy. Ẹ ṣí microphone yín, your turn.
Ṣé ni ẹni diabetes ni?
Wọ́n ní leg ulcer or something. I don't know.
Ìmọ̀ iṣẹ́ ni ẹni diabetes ni.
Wọ́n ní ṣẹ́rí diabetes. Ẹ comment. Oh yeah, I have joy. Ẹ yọ microphone yẹn jọ. Real quick.
Ah, ẹ ṣé gan, Pastor Japa. Dr. Alex, God bless you. Mo fẹ́ béèrè, wọ́n ẹnìkan tí wàá béèrè lẹ́ẹ̀kan, but ó dà pé nǹkan tí mo kàn notice ni pé nígbà tí mo padà lọ rí GP ni pé tá a bá ṣẹ̀ṣẹ̀ a bá dé ìlú yìí, èmi nígbà tí
Ẹ béèrè kí lẹ́yìn fẹ́, kí ni question tí ẹ bí ẹ bí.
Yà ó náà ni nǹkan tí mo fẹ́ béèrè náà, wọ́n ti sọ, but mo kàn doctor ti sọ everything, so mo kàn fẹ́ sọ kan bẹ́ẹ̀ ni. You understand?
Ó yá.
Wọ́n ti sọ lórí ọ̀rọ̀ ikùn yẹn lèmi náà fẹ́ béèrè, mo kàn fẹ́ béèrè lọ wọ́n gbà yẹn ni, but doctor ti wá sọ, but gbà tèmi lọ rí GP mi because wife mi nurse ni, ó sàn pariwo mi, ah, lọ rí. Mo ní no, kí ló ṣẹlẹ̀? Pé ah, pé ó rí pé mo ti wà nílùú tó dáa ni mo ti enjoy nìkan kan bẹ́ẹ̀. Ah, so gbà tó wá dé level kan, mi ò lè wọ bàtà mọ́, Jápa. Tí mo bá fẹ́ bẹ̀rẹ̀ báyìí, mi ò lè wọ shoe fúnra mi mọ́, ikùn yẹn ń disturb mi gan. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe dẹ̀ ní màá bẹ̀rẹ̀, màá gbéyàn, màá ṣe everything. Mo ní pé ah, ok, ó ti dé level yẹn báyìí. So firstly, ó dàbẹ̀ gbà tí mo padà lórí GP, GP sọ fún wọn bí lọ́mì pé mo dẹ̀ máa ń warm milk, mo máa ń warm milk yẹn, mo máa ń mu, màá warm ẹ̀, màá mu, màá warm ẹ̀ lálẹ́, màá mu. So ó stop mi wí kí n máa mú. Then ó condemn even chicken pé kí n má jẹ mọ́. Mo máa ń order ẹja láti Nàìjíríà wá ni tí mo máa ń jẹ. Ó ní má jẹ gbogbo àwọn nǹkan mọ́. Then iṣẹ́ mi, mo wá bẹ̀rẹ̀, mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ mi, mo wá rí iṣẹ́ mi, mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ mi láti 11. Mo máa lọ sí gym láàárọ̀. From there ni mo ti get relief mi. Lọ́lọ́run ti bá mi ṣe, mo lè ṣe anything every day. Mo máa lọ sí gym except Saturday or Sunday. Mo máa lọ gym very, if it is one hour, mo máa lọ, máa dẹ̀ padà sílé. So since then ni mo ti bẹ̀rẹ̀ sí get ọ̀rọ̀ tí Dr. Alex, Dr. Alex, God bless you. Nǹkan tí mo fẹ́ béèrè gangan gangan, òun lẹ ti sọ fún wa lẹ́ẹ̀kan yẹn. Nǹkan tá à ń jẹ náà wà very very important. A máa rí chicken yẹn, a kàn ń jẹ bó ṣe wù wá. A rí milk wọn, a kàn ń mú bó ṣe wù wá. Àwọn nǹkan tó dàbẹ̀ pé ó sáré affect wa láwọn, especially àwọn ọkùnrin tá a dé ìlú tí kùn kan bẹ̀rẹ̀ sí ní tóbi tó affect, tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ máa yẹn padà ṣe máa gbọ́ nǹkan tó máa sọ, àwọn náà sọ the same thing fún yín. So nǹkan tá a jẹ ni a kàn jẹjẹkújẹ yẹn àmọ́ èmi gan ò lè wọ bàtà mọ́ kó tó di pé mo ẹ̀sẹ̀ discover ara mi. Ẹ ṣé gan sir, God bless you.
All right, thank you so much for that. All right, real quick, we are moving forward very fast. Selective, ẹ ṣí microphone yín. Selective, the remaining one, I don't know. Doctor, ẹ ṣe ẹ kú sùúrù. Doctor ní pẹ́ lọ because I don't want to take much of his time anymore. All right, ẹ jẹ́ ẹ máa lọ sí question yín straight nítorí àwọn èèyàn.
Hello everyone.
All right, ẹ káàbọ̀.
Káàsán, ẹ kálẹ́.
Ẹ káàbọ̀ sir.
Ìbéèrè méjì péré ni mo ní. So the first one ní ó léèyàn mi kan tí okay, let me start pẹ̀lú wípé I identify pé èèyàn kan ní asthma nínú family àti establish yẹn pẹ̀lú ẹni yẹn láti kékeré. Ṣé you understand? So as time passes, òun nìkan ló ní. But at a point, Ẹ̀gbọ́n ẹni yẹn wá bímọ ní bóyá say 15 years ago, 15, 16 years ago. Pregnancy wá induce a asthma yẹn, and she's been battling with it till now. So kò wọ́n ti ṣe everything medically láti fi lè mọ nǹkan tó máa ń trigger ẹ̀, wọ́n get ẹ̀, you understand? Wọ́n kàn máa ní crisis yẹn on and off, on and off, tó máa ń wà hospitalized sometimes. That is the first question, wípé kí ni a lè ṣe to láti fi lè help ẹni yẹn láti bóyá cure àbí manage ẹ̀ effectively. Then the second question is, mo jẹ́ èèyàn tó slim, mi ò mo slim dáadáa, but iṣẹ́ mi ò ń fi àyè gba kí n máa ṣe exercise, but I am very active within bóyá sọ pé 24 hours. Sometimes mo lè sùn fún 4 or 5 hours, you understand? The rest of the hours mo máa fi ń wà active ni. But recently mo kàn notice pé ara máa ń ro mí gan, ara máa ń ro mí. Mo ṣiṣẹ́ o, mi ò ṣiṣẹ́ o, ara máa ń ro mí. Then ẹsẹ̀ kan ń dùn mí, orúnkún méjèèjì ó ń dùn mí nísìnyìí. So mo ń ṣe exercise on and off, on and off, but the pain is still there. So mo ṣe MRI, I have the results. Mo ti check ẹ̀ personally pẹ̀lú ẹ̀rọ. So mo ti check ẹ̀, mo ti rí àwọn nǹkan tí mo lè ṣe tó lè fà bọ̀. Bí Dr. Alex ṣe wà níbí is a privilege. Mo sì ń wo bí mo máa contact wọn kan tẹ́lẹ̀ pé, okay, is there anything that I can do to relieve the pain ASAP, like a quick way to relieve the pains? Ẹ ṣé.
Thank you selectively. All right, to Dr. Alex.
Number one, asthma yẹn, you know, asthma, mo rò pé tiwọn yẹn, it doesn't seem like acquired, bí a congenital related àbí kìíní. So one of the most important things tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé asthma is inflammatory disease. So àwọn nǹkan tó bá máa ń cause inflammation, àwọn oúnjẹ tó máa ń cause inflammation yẹn, wọ́n máa take notes ká avoid wọn. Diet ni nǹkan tó máa focus sí jù nsìn, diet, nǹkan tó máa ń jẹ, because the type of food he eats can be really going against the healing. Ó lè jẹ́ pé àwọn oògùn tó ń lò gan ó máa helpful, but if he's eating inflammatory foods, àwọn nǹkan tó bá ti dùn, tó ti jẹ́ package, tó ní chemical, all those things causes inflammation in the body. Bí sugar ṣe dùn lẹ́nu tó yẹn, ó máa ń cause inflammation. Ẹ sọ pé ẹ máa rí àwọn èèyàn máa jẹ sugar, àwọn máa bẹ̀ sí ń ya ìgbẹ́ ẹ̀jẹ̀. Sugar, èèyàn máa jẹ sugar tó máa bẹ̀ sí ń ya ìgbẹ́ ẹ̀jẹ̀, ó máa ní òun ní pile, òun ní jẹ̀dí torí sugar. So sugar causes inflammation. Ṣe sáà bó ṣe dùn lẹ́nu tó calm yẹn, ó dá wàhálà lẹ́gàn. Atabata ṣe ta tó ta máa ya wèrè ta bá ń jẹ yẹn, ó máa ń anti-inflammation ni, ó máa ń stop inflammation. It's anti-inflammatory food. Ó dẹ̀ ní vitamin C, ṣe understand? So kàn wash oúnjẹ wọn tó ń jẹ dáadáa. But two things ni mo fẹ́ recommend as home remedy tó ń bá lè ṣe, fine. One of them is, tó ń bá fẹ́ sùn lálẹ́, kán mú garlic méjì, kán kàn peel ẹ̀, kán gé sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, kán wá fi warm water fi swallow ẹ̀, bí pé èèyàn swallow tablet. Kán má chew ẹ̀ o, kán gé sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, kán wá kó sẹ́nu báyìí, kán fi warm water fi swallow garlic yẹn.
Mo máa ń ṣe kíní yẹn gan without anything.
Ẹ lọ sí
Ara àwọn ẹ mọ̀ pé a kì í rí antibiotics ló ń bí bí, but you know it is part of us wípé I need something just to keep my body. So ìyẹn gan mo máa ń dá ẹsẹ̀ àti ginger pẹ̀lú this other turmeric, màá kàn gé, màá dẹ̀ swallow ẹ̀ bẹ́ẹ̀.
In fact, Tí wọ́n pè ní Nàìjíríà náà wà, kán lo garlic ìbílẹ̀ wa. Ṣé wọn pé garlic ìbílẹ̀ tiwa, ó máa ń fẹ́ ní colour bíi purple kan rẹ́ńpẹ́ báyìí, pink báyìí. Garlic yẹn ni kán lò, but wọ́n yẹ pé ọ̀hún náà wà, bóyá kán wá nìkan Nàìjíríà, kó máa ra local tiwantiwa garlic ìyẹn máa ń gbóná dáadáa. Tí àwọn olóyìnbó tó ń tóbi gbangba gbangba yẹn kò ń fi bẹ́ẹ̀ ṣiṣẹ́. You understand? Sí kọ́kàn mú garlic yẹn bíi méjì báyìí, kọ́kàn gé wẹ́wẹ́wẹ́, kán swallow ẹ̀ bẹ́ẹ̀. Then thyme, wọ́n lọ sí supermarket, kan ra thyme, àwọn èèyàn máa fi ń dáná báyìí, thyme.
Mo mọ̀.
Thyme yẹn, wọ́n lè bu ṣíbí kan sínú omi gbígbóná láàárọ̀, kán steam ẹ̀, kán mú, kán máa mú ní tíì àárọ̀, kán máa ṣe garlic yẹn lálẹ́ kán tó sùn, but kán sá fún àwọn nǹkan tó bá ti jẹ́ inflammatory foods.
Okay. Ẹ ṣé. The second question.
Second question yẹn, ṣe advice tí mo lè fún yín ni pé ẹ wá ààyè kẹ́ ṣe general check up, like screening, kẹ́ ṣe test, kẹ́ like bí àwọn èèyàn wà tó pọ́n máa ń ṣe general check up. They just go to lab, do some blood work, urine test, all those things, kán check ara wọn. That's the advice tí mo lè fún yín. Gbogbo nǹkan tẹ́ sọ yẹn, I can't really point to a health issue specifically.
Okay.
You understand?
Okay. Thank you.
Right, thank you so much, Dr. Alex. Ẹ ti mú nìyẹn, ẹ lọ ṣe nǹkan tó ń sọ. Èmi ò ń ṣe doctor. Anyways, all right, real quick. Fọ́nbì, Fọ́nbì, ẹ bá ń yọ microphone yín real quick.
Hello, Japa, ẹ káàsán sá.
Báwo ni o? Ẹ káàbọ̀.
Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, thank you for a talk like this. Lákọ̀ọ́kọ́, ẹ má bínú, inú toilet mo wá há sí torí ibi iṣẹ́ mo wà, ṣùgbọ́n tí má ti ń gbọ́n pa ọ̀rọ̀ health and wellness, ó máa ń ká mi lára gan. So fan tó bá ń dún, fan toilet ibi iṣẹ́ mi ni, mo ó pé kó o dùn lọ́dọ̀ yín náà. Ṣé ń gbọ́ mi dáadáa?
Loud and clear, I'm trying.
Okay. All right. So mo máa try a lot láti sọ Yorùbá. Ọmọ Ìbàdàn ni mí, ṣùgbọ́n Yorùbá mi bíi ti ẹni tí ò gbédè ni. Firstly, I'd like to máa kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Dr. Alex and everyone on this platform who has chipped in a thing or two. And I'm just going to talk on máa sọ̀rọ̀ nípa insulin resistance. Insulin resistance is the root cause. Òun ni root gbogbo nǹkan tó ń ṣe wá pátápátápátá. Ṣe bá rí báwo ni insulin ṣe jẹ́? Pancreas wa tí gbogbo wa ní, òun ló ń produce insulin, which is an hormone. Báwo ni insulin ṣe, báwo ṣe ń produce, báwo ni insulin ṣe ń jáde sára? Tá a bá ti jẹ carbohydrate jù, carbohydrate, tá a bá ń sọ sugar, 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 kò ń ṣe sugar tá à ń jẹ lásán o, kò ń ṣe raw sugar o. Carbohydrate turns to what? Glucose. We all know glucose is what? Sugar. Too much overloading over the years. Tá a bá ń gbọ́ gbogbo àwọn tó ń gòkè lé ní ìsìn tó wá ń sọ̀rọ̀, tá a bá béèrè age wọn, over 40 ni wọ́n. Tí ẹ bá ti ń gbẹnu lé 40 ní gbogbo àwọn sign máa show. Ó máa yọ as pre-diabetes, á yọ as fatty liver. Nǹkan tèmi náà ti go through ni. Bí mo ṣe ń wọ 40 báyìí gẹ́lẹ́, high blood pressure keeping, high cholesterol, fatty liver, sonographer, mo tún ní sonographer up and down, kí ló wá ṣẹlẹ̀? Why? And I started a clean diet. You need to, gbogbo apáta, it is something that we need to be very serious with. Ṣe rí gbogbo nǹkan tá ìyà tá à ń jẹ in our health ìsìn yìí, gbogbo wa, nǹkan táwọn parents wa ti ń fún wa jẹ láti kékeré, òun ló wá ń di cancer sẹ́lòmíì lára, òun ló ń di pre-diabetes, diabetes àtìyàn lára, òun ló ń di oríṣiríṣi sí wa lára. A ti ń jẹ, a ti ń overload ara wa with too much carbs for the longest. So now kò tí ì late jù fún kankan nu wa o. We just need to, a mọ̀ pé ayé ìláyè wà, àyè máa jẹ nǹkan tó bá wù wá, ṣùgbọ́n we now need to eat it in moderation. Moderation tí mò ń sọ kò ń ṣe pé a máa jẹ, a máa wà gé rice, full bowl of rice, wà gé sí half. No. Ẹnìkan come up lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ nípa Nàìjíríà, tó ń sọ̀rọ̀ nípa Nàìjíríà pé wọ́n ń fi ice cream bowl. Èmi tí mo máa jẹ rice nísìn, one quarter ni máa ń lò, which is less than half, because a lè sá fún, we still need the carbs for energy. But coming from somebody who has started this lifestyle change in January this year, and me going for something they call an insulin test, all my blood work, everything clear, I know it can work. But number one thing is to stay consistent. Consistency. Kí ọ̀dẹ́ mójútó ara ẹ̀, kí ọ̀dẹ́ máa exercise. Gbogbo akọ́lá like gym, èmi kò like gym. Ṣùgbọ́n daily ẹ máa rìn. Ẹ bá jẹun bọ̀, ìdílé kẹ march fún mi 10 minutes is very good. A ní ewé, a ní egbò Nàìjíríà. That's why I'm giving respect to Dr. Alex. Àwọn tó wà Nàìjíríà tó ń gbọ́ mi, go and do your research. Ẹ máa jẹ mú ọ̀fẹ́ fọ̀. Ẹ máa jẹ fruit gan púpọ̀ fún fruit. Àwọn tó wà diabetic gan, ṣùgbọ́n fruit ló bá yín lára mu. Eat cucumber, eat pear, pear tó ń dà pẹ̀lú corn yẹn máa jẹ. Eat okra. Okra does a lot of good in your body. So this is what I feel is the root cause. We are not and again, sleep. Ẹ jẹ́ wá sọ àwọn tí ò lè sùn lóru, ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín. When you have spiked your insulin level from morning till night, ẹ jí láàárọ̀, ẹ jẹ breakfast, kó tó dọ̀sán ju chinchin sẹ́nu, ọ̀sán ẹ tún jẹ rice, kó tó di ìrọ̀lẹ́ ẹ tún ju chinchin sẹ́nu àbí meat pie, alẹ́ ẹ tún jẹ àmàlà àbí fùfú. Ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe síra yín yẹn, insulin yín, ẹ fún ní time láti come down. Insulin has not come down. You have not time based your food. You have not spaced out your food. So ẹ fún insulin tó padà. Now, when insulin spikes all day long, what happens? Your body gets into what? A fat storage mode. So ẹ ti ṣe inside, tó bá tó wá di time tí insulin máa wálẹ̀, á máa wọ bíi 2 a.m., 3 a.m. Nǹkan tẹ́ ẹ ṣe lè sùn nìyẹn. Insulin spikes, too much sugar. Sugar in the liver causes fatty liver. Sugar in the brain causes high dopamine spikes. Sugar oúnjẹ àwọn tẹ́pẹ̀ ẹsẹ̀ ń dùn mọ́, àwọn ní tingling feet, numbness. Ó máa ṣẹlẹ̀ sí èmi náà, màá jókòó sórí toilet báyìí kí n tó dìde. Gbogbo ẹsẹ̀ tí ẹ má bínú, máa stop ní sí o. Kí n tó dìde, gbogbo mo ní lè dìde mọ́. Ní ìsìnkú ṣe mí mọ́. Because what am I doing?
There's a way to eat your food. Fiber first, if you can write it down. Fiber first, protein, healthy fats, and low carbs. Finally, before I go, vegetable oil is not good for our health. Soy oil is not good for us. Canola oil is not good. The best oil to use is avocado oil or olive oil. And that is it. I enjoy having this conversation because I cannot count how many people have lost to cancer. Èmi alára gan ìwòyí láti bàbá mi kú sí cancer. Year alone, I've lost over seven to eight people between the ages of 38 and 43 to cancer. Just last week, another friend called me, ó ní òun ní stomach cancer. Mo ní kí ló ṣe? Ó ní kí n lọ ṣe test kan tó ń pè ní stool antigen. Wọ́n á lọ ṣe. Ìgbà tó máa test ìgbẹ́ mi, wọ́n rí H. Pylori, that's Helicobacter pylori in my stool. So right now, as I speak with you all, if you've never done that test before, go and test your poo. Ṣẹ́rí ẹsẹ̀ ní body wa máa ń kọ́kọ́ bá tí ń bá wa sọ̀rọ̀, because from your feet, your feet has the longest nerve in the body. So if your feet is already getting swollen, tingling feeling, numbness, cold feet, pain in your feet, go check yourself. Thank you for having me, Japa. Thank you for everything you're doing. God bless you.
Thank you so much. Wow. Ilé kúnlé ni. All right, real quick, we are working and we are moving forward. Awesome. Dr. Ẹ ṣé gan, mo ń try láti watch time fún Dr. Alex kan máa lọ sùn ní time tiwọn ní Naija. Ó yá, ẹ jọ̀ọ́, ẹ já go straight to our question then so that I can treat it.
I can start from here.
Ẹ káàbọ̀.
Yeah, Dr. Alex, thank you for your lectures, and Dr. Jakpa, thank you for the opportunity. So, question to me is, ó yàtọ̀ díẹ̀. Nǹkan tó bá ń dùn lọ́rọ̀ ẹni ló máa ń pọ̀. Okay, my question is celibacy, ìbálòpọ̀. When you keep yourself for so long, ṣó wà harmful? Because it happened to one of my friends some time tí ò ní sex for like 6 years. Then but ó inú kan bẹ̀rẹ̀ sí ní rún, but tó máa dé hospital, doctor ní kó lọ ní sex. I don't know how far that is true, and I don't know how far you can keep yourself. Is celibacy, is it healthy or I don't know. Mo fẹ́ kí doctor sọ̀rọ̀.
Dr. Alex, ó yá, ẹ bá gbóhùn sókè. Èmi ẹ̀ tẹ̀ get question yẹn náà.
Ṣé doctor ẹ get nǹkan tí mo sọ? You want me to repeat myself?
No, mo gbọ́ yín dáadáa, like lack of sex.
Yes.
Yes.
Mo gbọ́ yín dáadáa.
Okay.
No, ṣẹ́rí, medically, no. Lack of sex does not cause direct physical illness or disease. Do you understand what I'm saying? Human body is not evolved. Health is not linked to, oh, if you don't have sex, you have this health issue. No, the human body is not aligned like that. Do you understand what I'm saying? That's why tó yẹ pé láyé ìgbà kan, ẹ máa rí i pé àwọn tó ń ṣiṣẹ́ ní palace tó jẹ́ ọkùnrin gbà mí, wọ́n máa castrate wọn so that kọ́ máa lọ bá ìyàwó ọba sùn, and they live long and enjoy and still survive. Nothing happens to them. You understand what I'm saying? So it's not àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n bí wọn like they are sterile. They don't have libido, they don't have reproductive functions, and they live long and still enjoy life. You understand what I'm saying? But in some few situations, if some of your téèyàn bá ní sex, sex have some benefits. Ó máa, your body will release some hormones, some neurotransmitters, you relax your heart, all those things will work. If your body have depend on those benefit of sex to function in those way before, and suddenly you just stop, it can affect your body in some ways. You understand what I'm saying? It's not like somebody who have never had sex and the body have never benefited anything from the outcome of sex before. Ní kò wá ní sex tí wọn kàn máa ṣe. Ṣe understand nǹkan tí mo sọ? But somebody who have been actively involved in sex before, tó bá stop, ó ṣeé ṣe kí ó ní àwọn issue kan díẹ̀díẹ̀. Ó ṣeé ṣe ni o, it's not even 100%. Ó ṣeé ṣe ni. You understand? I've seen a lot of people that they use that as an excuse to do some things. Àwọn ní à ikùn dùn mí torí pé sperm mi kún ni. Irọ́ ńlá ewu, irọ́ pọ̀ nínú àwọn nǹkan bẹ́ẹ̀. Medically is not true. You understand?
Is this for both men and women?
Of course now.
Oh, okay. Torí àwọn ọkùnrin wọ́n máa ń ní nínú àwọn
It depends. So nǹkan tí mo sọ ni pé if the persons have been actively in engaging in sex before, tó bá stop, ó ṣeé ṣe yàtọ̀ sí pé ó máa affect ẹ o. Ó ṣeé ṣe kí lack of sex yẹn kó affect ẹ, especially women. And bó ṣe máa affect èèyàn jù ní pé bí atẹ́nìyẹn bá fi ọkàn sí.
So, Doctor, talk of addict. When somebody's addicted, addiction, do you know you can be sexually addicted?
Addiction, like actively.
Addicted to it ni o.
No, No, I'm not talking about addiction, no. Èmi, I'm talking about pé kéèyàn ṣe mọ̀ bóyá ó ti marry tẹ́lẹ̀, ó wá divorce, but you want to keep yourself.
Wọ́n pọ̀ ń lo òyìnbó ń bí o, doctor.
Or bóyá èèyàn ẹ Àwọn tó, yes, àwọn tó yẹ pé wọn ní partner nílùú òyìnbó pọ̀.
Wọ́n pọ̀.
You understand that you are keeping yourself. You don't even want to do it all. Bóyá ọkọ èèyàn kú, you feel like pé mi fẹ́ marry mọ́, I want to take care of my kids, I want to be alone. So is there any
Yes, it can. It can, situations like that. That's what I'm saying, that if you have been actively engaging in sex before, but àwọn obìnrin ló máa affect jù because women life is revolve around hormones. Hormones ló ń rule obìnrin jù. Hormones, hormones, hormones. And the way sex affect women's body in relation to hormone ó yàtọ̀ sí ti ọkùnrin. Tá bá ti yọ testosterone kúrò lára ọkùnrin, sex kò sí nǹkan kan mọ́ tó tún jẹ́ sexual thing. Testosterone ni major hormone, but obìnrin, they have several hormones that revolve about their life, mood, fibroid, ovarian, there are a lot of things that tí àwọn hormone yẹn ò bá ti wà regulated, they can have those issues. And sex máa ń regulate àwọn hormone in certain ways, especially if you are in reproductive age. But it does not affect everybody. There are people who they have not had sex for 6 years and they are fine, nothing happened to them. You understand? Now, so it's not a thing that we can point to that it affects everybody. It's some individual people that it affects. It's not everybody. There are people who they have not had sex for past 10 years and they are perfectly fine. Nothing happens to them. They are fine. You understand what I'm saying? But ó máa affect àwọn kan, especially if they have been very, very actively engaging in sex before and they just stop suddenly, something happened. It affects their emotion. And when tí anything about affect emotion obìnrin, ó máa ń kó bá àwọn hormone, endocrine system. Tí endocrine system bá dẹ̀ ti ní issue, there are many things that can happen to them. They can start developing breast lump, fibroid, many things. Tí in fact, tí hormone obìnrin bá ti dàrú, many things can happen to them. You understand what I'm saying? So it's like that, but it's not everybody. You understand? It's not everybody. And it,
Doctor, let me help you. By the special grace of God, I am some decades old. Ṣé rí gbogbo àwọn hormones wípé téèyàn bá bá ọkùnrin sùn, kinní kan kinní kan, what do we have probiotics for? Why would a woman sit down, she will not exercise? Kò lè sá eré, kò lè rìn 3 kilometers. You don't use your body. Ó wá ní you are active torí pé òun lọ bí iṣẹ́. You know the energy tó fi ń lọ bí iṣẹ́ yẹn ó yàtọ̀ sí when you exercise, because the body is not meant, eh, láti wà idle. Ẹlòmíà wà á jókòó sílé tẹ́tẹ́tẹ́ láti lọ mú kí lorúkọ ẹ̀ ṣíbí, ó tún máa pe ọmọ ọ̀dọ̀, á kásẹ̀ sókè, á jókòó bí omi adágún, á lóun ṣe madam, á lóun ṣe madam. I walk 4 kilometers from the bus stop ibiṣẹ́ mi dé ibiṣẹ́ mi. 4 kilometers ni mò ń rìn every day. Màá tún jog lọ. Iṣẹ́ mi tí mo dẹ̀ ń ṣe kò ń ṣiṣẹ́ tí mo lọ jókòó ni. I work in the psychiatric. Mo ń kúrò, I leave the oncology, I go to the stroke, I leave the stroke, I go to the psychiatric. Bí mo ṣe ń ṣiṣẹ́ nìyẹn. I am a nurse at 60 plus. Tẹ́ bá rí mi, you will never believe. And this is my new profile. Túndé, o tiẹ̀ sọ wípé orí picture mi gbogbo tiẹ̀ fine díẹ̀. Ah.
Ìfún ẹ ti fine jù, ẹ tún yàtọ̀, mo kọ́ ọ̀pọ̀ ọmọge wo ló wà mẹ́.
O ṣàbúrò mi.
All right, ajá nìyẹn, wọ́n tún ti dé. Awesome, ṣe ti wà okay, doctor?
So Sherry, in life, there are many things that they are we don't put mind there. Ṣé wọ́n jẹ́ kí n fún ní example kan? Ṣé wọ́n pé bí wọ́n ṣe máa ń bí àwọn kan naturally tó yẹ pé wọ́n máa ń jẹ́ oníbínú. Ṣe àṣàǹsìn wọ́n lè bíyàn kó ní ó ní àìsàn kan tó máa ń pè ní kleptomania, tó yẹ pé ẹni ẹ̀ máa lójú kòkòrò, tó bá rí nǹkan oníkan bá máa wọ̀ lójú, á máa jí. Ṣe àṣàǹsìn tí ò ń ṣe pé bí ohun ẹni yẹn pé kó jí nǹkan yẹn, ó ní àwọn hormones, ní àwọn neurotransmitter kan tó wọn máa ti gọ̀gọ̀gọ̀, like behavioural disorder. Most times, a máa ń judge àwọn èèyàn pápápá tí wọ́n bá ti ń hùwà ní àwọn ọ̀nà kan. A kì í ronú lọ sí area yẹn pé could it just be like this person is having a behavioural disorder? Wọ́n lè bíyàn pẹ̀lú àwọn hormone kan tó yẹ pé ẹni yẹn, hormone yẹn ló máa dominate ìgbésí ayé ẹ̀. Àwọn ìwà tí hormone yẹn dẹ̀ máa, àwọn hormone yẹn máa ń tìyàn kéèyàn hù, ẹni yẹn máa hu àwọn ìwà yẹn. Kì í ṣe pé bí ẹni yẹn ó mọ̀ọ́mọ̀ always kó máa ṣe bẹ́ẹ̀. Ló jẹ́ pé ẹni yẹn, Hormone yẹn pọ̀ lára ẹ̀. Bí àwọn míì, wọ́n lè ṣe máa bí wọn tó yẹ pé àwọn hormone kan máa lò lára wọn. Ó láwọn obìnrin kan tó yẹ pé tẹ bá fọwọ́ kàn wọ́n láti èní dọ̀là, ara wọn ò ní dìde, ara wọn gbẹ gan. Ṣe wọn sàn sí bẹ́ẹ̀ dẹ̀ làwọn obìnrin míì wà báyìí, tẹ bá kàn fọwọ́ kàn wọ́n báyìí, wọ́n máa ti wet. Those things can be genetic related tí àwọn èèyàn ní mọ̀. Ṣe wọn sàn sí ẹni tó bá lè jẹ́ pé ó ní hormone, àwọn hormone, sexual reproductive hormone, ó wà dominant lára ẹ̀, tó bá rí sex, orí ẹ̀ máa dàrú, ara ẹ̀ ò ní bá ewu, ó lè ya wèrè. But some people, hormones are not dominant in their body, wọ́n máa calm gan. Tó ń bá arọ́kùnrin 10 years, they are fine. But like what she said, very very important. Ṣe rí, physical activity is very very important. Téèyàn bá ti jókòó sójú kan náà ni àwọn kíní bẹ́ẹ̀ máa affect èèyàn jù. Go out, exercise, you understand? Use your muscle. The muscles, the body is locomotive system. You can't just keep yourself in one place. It will not, your body will not function very well. Structures govern functions and functions govern structure. Àwọn muscle wa, egungun, àwọn náà govern àwọn system, heart, all those things, and those hearts also govern them. So they are interrelated. So if you want to function as a human being, you must exercise your muscle, you must use them, locomotive system.
All right. Thank you so much, Doctor. God bless you. Awesome. Yeah, and let you go ahead. All right, we are moving forward real quick. Ọ̀túnba, ẹ bá ń ṣí microphone yín.
Ẹ kalẹ́ sà.
Ó yá, ẹ tètè béèrè béèrè yín, ẹ káàbọ̀.
Ok, fáwọn tó ní low sugar, bí èmi ń sìn báyìí, mo ní low sugar. So ẹ mọ̀ pé ẹ ti ń sọ̀rọ̀ diabetes látàárọ̀, ẹ sọ̀rọ̀ low sugar. Specify about that low sugar because tèmi tí mo ṣe wà yìí, tí n bá mo máa make sure pé mo mu Fanta, ara mi á máa gbọ̀n. So please just enlighten us with that.
Low sugar. Bẹ́ẹ̀ ni mi gbọ́. Ó yá, ẹ mute kí doctor dá yín lò.
About hypomania.
Low sugar. Ó bá tán. All right, doctor.
Okay, so hypoglycemia la máa ń pè é instead of hyperglycemia. Hypoglycemia. So it's a metabolic problem. Ṣé rí, ẹ wo situation tó yẹ pé àwọn tó bá ní hyperglycemia, like sugar pọ̀ lára èèyàn and the body is not making use of it. Most of àwọn tó bá ní diabetes naturally, àwọn máa ń feel very tired. Even àwọn tó bá ní high sugar yẹn ni o, feeling weak is one of their symptoms. Àwọn tó yẹ pé sugar pọ̀ lára wọn tó ń wá nǹkan tó máa fi reduce ẹ̀, àwọn náà máa ń feel weak. In fact, ó níbi tí sugar level yẹn máa high dé tó yẹ pé ènìyàn lè wọ coma, ó máa faint. Ẹ imagine béèyàn ṣe ní glucose tó lára yẹn tó yẹ pé á tún á weak. So why doesn't the
So kò ń ṣe Kò ń ṣe weakness nìkan. Ẹ mo fẹ́ kẹ́ máa ṣàlàyé ẹ̀ dáadáa so that wọ́n lè mọ̀ wípé làágùn wà ń bẹ̀, ìbínú wà ń bẹ̀, wọ́n lè wà irritated, ó wà níbẹ̀, wọ́n lè máa làágùn, wọ́n lè máa gbọ̀n, wọ́n lè wà káwọn wọn kó gbẹ, kété wọn kó gbẹ. All those things I want us to explain, torí tẹ́ bá sọ ẹyọ kan, ó lè má yé wọn torí so ẹ go on, doctor.
So that's why I'm saying it's metabolic issue. Body is not making use of the glucose. So tó yẹ pé ẹni tó ní sugar tó pọ̀ lára tó yẹ kó ní energy, òun gan feel weak. Ẹni tí òun gan ò tún ní sugar náà tún feel weak. Ṣé wọn sáà sí kò dẹ́ ṣe pé bí ẹni yẹn ò ní sugar. In fact, àwọn tó ẹni tó bá fast tó tí ò jẹun fún 2 days, wọ́n sì máa ń ní strength nígbà míì ju ẹni tó ní hypoglycemia lọ, tó ní low sugar yẹn lọ ńgbà míì. Ẹni tí ò ti jẹun fún 2 days ní o tó ń ṣe fasting, ó sì lè ní strength ju ẹni yẹn lọ. Ṣé wọn sáà sí? So it's a metabolic problem and it's very very dangerous. Àwọn méjèèjì náà ló dangerous, but the hypoglycemia is very dangerous. You understand? Because the body is not even making use of any of those glucose at all. It's terrible. There are a lot of things ló máa ń fa o. Èèyàn máa ń jogún ẹ̀ náà. Àwọn èèyàn máa ń jogún ẹ̀ náà. Like ó máa wà nínú àwọn ẹ̀jẹ̀ àwọn ẹlòmíì. There are a lot of causes to it. But ó máa ń difficult láti mọ specific cause. At times ó máa ń difficult. Excessive insulin máa ń fa ńgbà míì. Tí insulin bá ti pọ̀ jù, àwọn tó bá ń jẹ carbohydrate tó bá ti pọ̀ jù, tí body wọn ti ń secrete excessive insulin, ó máa ń pọ̀ jù. Then àwọn tó bá, please, ẹ mute ara yín.
Ẹ bá mute, ẹ jọ̀ọ́. Tẹ bá ṣe ń wọlé, ẹ máa bá mute. Tẹ bá mute, I will have to bring them. Okay, go ahead, sir.
Then ó lè jẹ́ diabetes. There are a lot of glands. There are a lot of àwọn tó study, oh, mo ti ń gbàgbé. Ó ní àwọn glands míì, glands, àwọn kan yẹn, àwọn kan bẹ́ẹ̀ wà lágbo ara mi mo ṣe máa sọ Yorùbá dáadáa, tó máa ń support glucose metabolism. Wọ́n lè ní fault nígbà míì kó máa support glucose metabolism. You understand?
So it's a metabolic issue, and drinking Fanta or soft drink is just a temporary solution. So it's just a temporary solution. It's not going to solve the problem permanently. So you need to work on your metabolic.
So what can solve the problem permanently, sir?
Èèyàn gbọ́dọ̀ mọ nǹkan tó fà á fún individual o. It's not something that can be related to everybody.
First.
But kíní ó ní ewé kan ní Yorùbá tá a máa ń pè ní òmísínmisìn, ó máa ń dùn báyìí.
Mísìmísì. Ewé mísìmísì.
Ẹ mọ̀?
Yes, òmísìmísì. Yeah. Èmi mọ̀ yẹn. Ìmọ̀ bóyá àwọn mọ̀.
Ewé yẹn máa ń dùn gan báyìí. Ó máa ń so kíní black, ó máa ń so kíní red àti black kan báyìí tó máa ń ní ojú olóńgbò.
Òun ló máa ń sọ kinní tó ń pè ní black eye, ewé yẹn kéékèèké kéékèèké báyìí, Cat eye, cat eye tó ní tó pupa tó pupa tó dúdú yẹn, ewé yẹn
Bẹ́ẹ̀ ni. Cat eye. Yes, ewé yes, ewé yẹn. Yes, ewé yẹn ó máa ń help gan fún situation yẹn. Ó máa ń improve metabolism.
So I should get it and soak it, or how did I use it?
Then kẹ́ni ẹ máa kẹ́ni ẹ yes, and then be using Yes, be using magnesium. Get and get magnesium. Magnesium help with metabolic problems a lot.
Okay.
Magnesium glycinate.
Thank you so much.
Okay. All right. Ọ̀túnba.
Ẹ ṣé gan, Japa.
All right. Ẹ ṣeun, Ọ̀túnba.
Yes, sir.
Ẹ ṣé gan. God bless you.
Yes, sir.
Thank you, doctor, for that.
Yes.
All right. Omisimisi. Ewé omisimisi. Èmi mọ̀ yẹn lórí. But èmi ò ní low sugar, low sugar. All right. Sister Tinúkẹ́, ẹ káàbọ̀. Ẹ ti ní sùúrù látẹ̀kan. Ajá mo ń bọ̀. Mo ń pè yín accordingly ni. Sister Tinúkẹ́, ẹ bá ṣí microphone.
Mr. Tinúkẹ́ bá mi bí ni o.
Ah, ẹ̀yin tẹ̀sẹ̀ ẹ̀gùn kì í sìn. Ẹ rí bẹ́ẹ̀ kò ní.
Irọ́ ní ìṣẹ́gun ké.
Ó yẹ ẹ béèrè béèrè yín. Àwọn gan wọ́n ti gọra wọn síbẹ̀ yẹn náà. Tí bá tuntun tún wọn bóyá ẹ béèrè béèrè yín straight.
Ẹ ká Ẹ kalẹ́, ẹ kalẹ́ Jápa àti Dr.
Ẹ káàbọ̀. Yes, ma'am.
Alex, ẹ kalẹ́. Ẹ jọ̀ọ́ dókítà, ipa ẹsẹ̀ mi, mo ní arthritis. So ní mi méjèèjì ó ń dùn mí, mo dẹ̀ ti lo nǹkan àti x-ray, ṣe gbogbo ẹ̀, bọ́ dúdùn yìí náà ni. Ó máa ń dùn mí gan-an. Ìsìn dẹ̀ rèé, ó máa ń dàbí pé ó stiff. Tí bá jókòó díẹ̀ báyìí, tí bá máa dìde báyìí, ó máa dàbí ó máa dún, tí máa fetí gbọ́ báyìí, ó máa ṣe kíríkíríkírí. Kí ni nǹkan téèyàn lè lò sí, bóyá bí herbal medicine?
Ṣé rí, gbogbo nǹkan kọ́ ni àgbo máa ń solve o, má jẹ́ kán parọ́ tàn yín. Àwọn nǹkan míì wà, lifestyle ló máa ń help. Ṣe ọ̀rọ̀ sáà sìn? Ó dà pé kéèyàn park mọ́tò sójú kan sìn fún 6 months. Tẹ bá fẹ́ gbé mọ́tò yẹn, mọ̀ pé kò ní ó lè má start, ẹ máa wá fix àwọn nǹkan bẹ́ẹ̀. Tẹ bá wá wà báyìí, ẹ máa gbọ́ àwọn funny sound. Nígbà tí àwọn grease yẹn bá tún wọnú ẹ̀ dáadáa, oil gbogbo ẹ̀ wá wọnú ẹ̀, sound yẹn lè wá better. So ẹ máa engage ní.
Ok Doctor, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ n sọ kankan tí mi ò rántí sọ fún yín tó lè help answer yìí. Doctor mi sọ pé it's due to age. Mo ti ṣe x-ray, so it's not a matter of parking a car down.
Mo kàn fún yín ní example ni. Sedentary lifestyles, tẹ bá ń ṣe, tó bá yẹ pé even at this age, ẹ jẹ́ ẹni tó máa ń engage nínú physical exercise, all those things, ẹsẹ̀ yóò ní máa dún kran kran kran. You understand what I'm saying?
Ẹ wo gan affect exercise mi.
So wear and tear, wear and tear wà níbẹ̀. No, ṣe mọ̀ pé nǹkan tí mo mean ni pé tó bá yẹ pé ẹ jẹ́ ẹni tó ti máa ń ṣe exercise bọ̀ ni, It won't even happen at the first instance.
Ah, rárá.
Ṣe understand sí? Physiotherapy exercise yẹn dájú.
So tá a bá ń ṣe exercise
Ẹ kàn lè wá máa lo àwọn supplement kan o.
because doctor mi sọ wípé ní ìyẹn wípé ìtorí due to age, wípé ó ti ń wé ẹ̀ pé ìtorí ó ti pẹ́ téèyàn ti ń lo nǹkan, pé bí kíbẹ̀ ti fẹ́ máa ṣe bí pó lá báwọn bone yẹn.
Màmá Jùmọ̀kẹ́, Ẹ má bínú, ẹ má bínú doctor, ẹ má bínú gbogbo ilé. Ẹ jọ, age wo ni ẹ wà báyìí tí it fi ń get affected? Ẹ jọ, ẹ má bínú. 30 wọ 70.
Àìrọ̀.
Mummy, ẹ wò ó, ṣe rí àwọn supplement yẹn máa help yín: collagen, glucosamine, chondroitin, fish oil, all those things, wọ́n máa help. But ẹ máa wá ọ̀nà tẹ́ máa fi ṣe physio. Ṣe wọn pé àwọn ilẹ̀kùn wa tí hinge yẹn, your knee joint is a hinge joint, bí hinge báyìí ni, open and close ní knee joint. So tí hinge báyìí ti dógùn gbà yẹn, a máa ń fi oil sí ni, a máa swing ilẹ̀kùn yẹn, a máa swing ẹ̀, ó máa dún hín han hín han, a máa fi oil sí títí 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 tí ariwo noise yẹn máa stop. Ṣe understand nísìnyí?
So ilẹ̀kùn yẹn á free dáadáa again. So your knee joint is a hinge joint. Maybe there's wear and tear, overuse, weight, many things can cause. Àwọn ligament tó serve as shock absorber tó separate your tibia, fibula, humerus, wọ́n ti jẹ. So àwọn egungun méjèèjì wọ́n á crush ara wọn, like osteoarthritis or whatever. So gbogbo supplement tí mo dárúkọ yẹn, they are very good, but you need physiotherapy. You need physiotherapy. You understand? The physiotherapy you need is the physiotherapy.
Yeah, that's what I'm on right now.
Okay, so tó bá ṣe dáadáa, bí mo ṣe sọ sí, bí hinge exercise tí mo sọ yẹn, tó bá ṣe dáadáa, your knee will improve. You understand? Àwọn èèyàn pọ̀ ní Nàìjíríà tá a ti ṣe all those herbs, àgbo, whatever, they can support the inflammation, but they might not regenerate the wear and tear ligament.
Especially in my case, I think.
They might reduce the inflammation. Àgbo, arthritis, rọmọlẹ́gbẹ̀ẹ́.
Ẹ ṣé. Okay, ẹ ṣé gan. Ẹ take
All right, thank you so much, Dr. We are moving forward, not much time again because of Sister Tinuke, mi mute yín báyìí mọ́. Lẹ́ẹ̀kan yẹn, mo mute yín lóòótọ́, bọ̀ ó yẹ kẹ́ ẹ̀ mute fúnra yín. Ó yá.
Ẹ káàsán o.
Ẹ káàbọ̀.
This is my first time of talking o. Mi ò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Brother Japa, ẹ ṣé, àdúpẹ́ o for all your support and everything.
Olúwa ló ṣe.
Then Dr. Alex, we are happy to see. I'm happy to know you this afternoon. Ọ̀rọ̀ ẹsẹ̀ mi yẹn, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ with ní time yẹn, ó kàn máa ń wú ní Nàìjíríà. Ẹsẹ̀ yẹn máa ń wú ní tiẹ̀ ni. So ńgbà tó dẹ̀ máa ń wú yẹn, ó wá ó ní egbò díẹ̀ bẹ̀ tí wọ́n treat ẹ̀ ńgbà yẹn náà. Ó dẹ̀ jiná. Ó ń ṣomi nígbà yẹn. So wọ́n wá treat egbò yẹn, ó jiná. So this fateful day, mo wá ń travel, mo wá wà níwájú mọ́tò, mo wá na ẹsẹ̀ yẹn because ẹsẹ̀ yẹn ti máa ń fún mi ní kinní, orúnkún ti máa ń ro mí nínú mọ́tò. So bí mọ́tò yẹn ṣe wá lọ ní accident, unfortunately nìyẹn. So ó kàn mú ẹsẹ̀ yẹn, the one tí mo nà yẹn, that is my right leg, ó mú mọ́ the other, ó mú mọ́ brake, ó jọ collapse pẹ̀lú another bus tó dúró tó station. Bọ́ọ̀sì tèmi yẹn, ó lọ forí gbá station bus. So ẹsẹ̀ mi yẹn wá há sínú engine gbogbo yẹn ṣá. Wọ́n ṣàfàyọ ní that time, that was 2009. Wọ́n fa ẹsẹ̀ yẹn yọ, a dẹ̀ gbé lọ sí Àyìnkẹ́, wọ́n treat ẹ̀. Òun náà ló gbé mi dé ìlú tí mo wà báyìí báyìí. So àtìgbà tí mo dẹ̀ ti débí náà, ó mò ń lọ sí Bentop, so gbogbo àwọn kinní yẹn, wọ́n ń treat ẹ̀. But ní 2021, ó yẹ egbò. Ibi tó wá yẹ egbò yẹn sí wá jẹ́ double place, right ankle nísàlẹ̀, both the apá ẹbí àti apá bí ní right leg. So wọ́n treat ẹ̀ ní 2021 yẹn, ó lọ. But eléyìí tó wá fàyọ ní 2025 yìí ń sìn, around February 2025 ni mo wá ti ń treat yẹn, kò wá lọ.
Kí ni question yín sì sí doctor ma?
So wọ́n wá ti ṣe diabetic test fún mi ní, mo máa ń ṣe diabetic test all the way. Wọn ò tí ì rí ní time yẹn, even till February last year, like this year, wọn ò tí ì rí. But I don't know right now whether diabetic yẹn dẹ̀ ti wọnú ẹ̀, because every time ni fóònù mi máa ń dúdú tó máa ń ṣe. Then tí ẹsẹ̀ yẹn bá ti wọ́n dẹ̀ ń dì í every time náà, mo ṣì ń gbé lọ sí hospital sí, wọ́n máa ń wọ́n wrap ẹ̀ to the kinní, wọ́n yìí ń dì, wọ́n ń treat ẹ̀. Mo sì lọ lánàá. So mo wá ń wò pé kí la lè ṣe sí so that wound yìí á lè heal permanently, tèmi náà lè ṣe tó yẹ pé màá lè fi jẹrí ẹsẹ̀ yìí, kò ní ṣe mí léṣe, because right now ó ń yọ many actions sí ìjọ mi, á lọ sí breast, á lọ sí other parts of my body. But mo máa ń tẹ̀lé doctor, àwọn other doctors ṣá. So mo ṣáà máa ń ṣe mo ń ṣe necessary things so that mi ò ní ní lump ní breast yẹn. But àwọn online doctors, wọ́n á sọ pé ó ti wà ń bẹ̀, ó ti ṣe, ó ti.
So ẹ jọ̀ọ́, ẹ help mi, kí ni mo lè máa lò sà?
All right. Ẹ lè meet, ẹ meet kan dá yín lóhùn real quick. Ẹ ṣeun mà. Doctor.
Ẹ wò ó, ṣe rí, tí n bá ní parọ́ fún yín, ẹ need online advice kankan. Ẹ máa ní láti rí a doctor kan tó máa wò yín physically, tó máa wo medical history yín dáadáa, kan advice yín. Condition yín, situation yín, ó wà complex díẹ̀. Èèyàn ò lè máa advice yín pẹ̀lú gbogbo nǹkan tẹ̀sán sí online. So you understand? So ẹ bóyá kẹ́ change ẹ doctor tẹ́ bá rò pé doctor tẹ́ ń lò, bóyá ẹ rí improvement dáadáa, ẹ lè change ẹlòmíì tẹ́ fi pé bóyá ó better, so that wọ́n máa examine yín, that physical examination kan, wo medical history yín dáadáa, bóyá ẹ máa tún àwọn test míì ṣe ní new ones, so that at the end of the day they will make a very good decision for your health, ma.
Wow. Straight and simple. Èmi náà ti ń ro kinní yẹn bí báyìí pé ó dàbí pé nǹkan tó máa nídìí ni. So bóyá kẹ́ change doctor yín or kẹ́ ní kán fún yín another doctor kan lè tún bá yín tún. All right, thank you so much, doctor. We are moving forward probably another 20 minutes because of his time. Mo kàn gbé wọn wá àti ẹ̀ sọ̀rọ̀ nípa time, ó yẹ kán fún mi ní time. All right, real quick. Ẹ jọ̀ọ́, ẹ tó bá fẹ́ béèrè ọ̀rọ̀, ẹ béèrè ọ̀rọ̀ straight kó lè ká àwọn tó kù. You understand what I'm saying? Ajá, ẹ̀yin ló kàn báyìí. Ẹ bá ń ṣí microphone yìí mà. Ajá ti sùn.
Èmi kẹ̀, mo ti ń tó gbé ṣe mo pé mi ò kì í pẹ́ sùn.
Ó yá, ẹ béèrè béèrè yín kẹ́ tó sùn, ẹ má sùn. Wọ́n ń sùn bí o.
Gbèsè wá ní ìbéèrè.
Ẹ níbèrè, ó dàbọ̀, ó dàbọ̀. No story. Wọ́n ti fún mi lóye sí. Dr. Alex ní doctor, Dr. Temi ní doctor, èwo ní Dr. Japa? Alright, okay. Ajá àti bọ́ọ̀lù àti ń tògbé, adúpẹ́ fọlọ́. Queen, ẹ bèrè béèrè yín. Ẹ bèrè béèrè yín. Ta ló ń kanlẹ̀kùn mi? Wọ́n ń kanlẹ̀kùn mi ní time yẹn jọ.
Ẹ kúrọ̀lẹ́, doctor, ẹ dẹ̀ kúrọ̀lẹ́, host. Nice meeting you guys. Doctor, I've been following you for a while now.
Alright.
Mo dẹ̀ máa ń like àwọn post yín. Ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́, question tí mo fẹ́ bi yín lálẹ́ ni pé mo máa ń ní pains kan. Sometimes ó máa jẹ́ like right left side of my abdomen. Mo máa ń ní pain yẹn, ó máa ń ṣàbọ̀, ó máa dàbí ìgbà tí nǹkan bá hook èèyàn, tí wọ́n bá fi nǹkan hook èèyàn níbi ẹ̀gbẹ́ inú báyìí. Mo ti treat infection multiple times, but up to now mi ò ní any result nípa pains yẹn. Pains yẹn ṣì máa ń wá mostly tí n bá ṣe parí period mi. Pains yẹn máa ń wá gan, ó dẹ̀ wà very sharp. Some of the time ó máa ń jẹ́ left side of my abdomen. Ẹ̀mí ò máa ń close ibi tó wà níbi ribs mi yẹn. And constantly mo ti ní pains yẹn báyìí for like 4 years. Mo ti lọ sí hospital, mo ti ṣe different kind of test. Wọ́n máa sọ fún mi pé kò sí anything. Wọ́n ṣe ulcer test fún mi, wọ́n check kidney mi, wọ́n check everything, wọ́n check heart, everything ṣá. Wọ́n ní mo wà okay, but mo ṣì wà pa ní pains yẹn up to now. So ẹ jọ̀ọ́ doctor, kí ni mo lè lò?
Have you been using the same lab all these years? The same hospital?
Not at all, sir.
Different hospitals and all the tests you wọn ò rí kankan náà ní gbogbo àwọn lab yẹn.
Yes. Wọn ò rí nǹkan kan, wọ́n ní kò sí nǹkan kan tó ṣe mí. And moreover náà, mo máa ń ní constant heartburn, of which wọ́n ti take me ní a lot of time. Wọ́n ti ṣe test, ulcer test mi, wọ́n ní kò sí ulcer.
Ẹ jẹ́ á yanjú ti abdomen yẹn náà.
Okay.
Ṣé every day lẹ máa ń feel pain àbí some specific times in the month?
Yeah, some specific time, not every day. Once it's close to my period or after my period.
Okay. That will not be it might not be a pathological problem. Tó bá jẹ́ pé problem wà ńbẹ̀, kò ní jẹ́ gbà tí period bá ń súnmọ́ àbí gbà tó bá parí. That pain will be there every day and it will indicate a problem. But pé period ń bọ̀ àbí ó parí. Ṣé o pé tí period obìnrin bá ti ń bọ̀, there are some contractions, muscular contractions tó máa so that ẹ̀jẹ̀ máa fi jáde. All those things could influence those muscles around there tó máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Scan ò dẹ̀ ní rí anything. You understand?
Okay.
So nǹkan tí are you a mother?
Yes.
Oh, okay. That's fine then. So nǹkan tí mo lè advice yín kẹ́ ṣe ni pé you can just look for some muscle relaxant supplements, àwọn muscle supplement tó máa ń relax muscle, Anti-inflammatory foods, àwọn oúnjẹ tó máa ń relax inflammation, tí ò ní jẹ́ kéèyàn máa ní pain, all those things. You just lifestyle thing. So you don't need to bother yourself about bíi scan, all those things again. Tí scan bá pọ̀ jù gan, it depends. Bí CT scan tó bá ti pọ̀ jù, radiation yẹn máa affect èèyàn. So just reduce all those scan. Since pé tí period bá ń bọ̀ àbí tó bá parí ni ẹ máa ń feel àwọn kan bẹ́ẹ̀, don't worry yourself much. But focus on supplement that relax muscles, foods that calms inflammations, anti-inflammatory food. Then they make research on anti-inflammatory foods, and you can be eating them more. So ó máa jẹ́ kí àwọn muscles yẹn kan relax, it won't be contracting too much. Ẹ sọ pé chest pain àbí second one ten sọ?
Okay.
Kí ni second question yín?
No, Second one yẹn, heartburn. As in, tí n bá jẹ anything, heartburn, heartburn.
Ó lè jẹ́ gastritis now.
Hello, sir.
Ó lè jẹ́ gastritis. Ṣé ti ṣe test kankan fún yẹn, H. pylori test, all those things?
Yes. Wọ́n sọ pé mi ò ní ulcer. Wọ́n dẹ̀ at first wọ́n kọ́kọ́ máa sọ mi pé torí pregnancy ni, that was like 20 years ago. Wọ́n máa sọ mi pé torí oyún ni, pé ọmọ àbí whatever ló ń cause ẹ̀. But constantly, even right now, tí mo jẹun, mi ò jẹun, mo máa ní heartburn ní ṣá.
Ẹ try Ẹ try kẹ́ máa lo probiotics dáadáa, ṣe gbọ́? Ẹ try kẹ́ máa lo probiotics, ṣe gbọ́?
All right. All right.
Make research about probiotic supplement foods or probiotics. You need a lot of probiotics then.
Yes.
All right. Thank you so much, Queen, for coming.
Thank you, doctor. God bless you. Thank you, sir. God bless you.
All right, doctor, thank you.
All right.
Real quick, couple minutes more to go. One one. Sorry, I don't see your name, oh, my love. You want to make my wife break my neck?
Ẹ ká ẹ ká Ẹni mo ní sùúrù látàárọ̀ nítorí gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn, ibi báyìí ibi báyìí ni wọ́n bá mi.
I dey say my love. Ẹ ọba yín bí Ẹ má bínú.
Ibi báyìí ẹ rí pé mi ò sọ̀rọ̀, mi ò dẹ̀ bínú.
Thank you for your
Dr. Alex, ẹ kálẹ́. I'm one of your followers ní orí TikTok. Mo ti béèrè question rí lórí ìjọ kan tẹ́ wà ní live wípé mo máa ń wúkọ́ like 3 years ago. Ikọ́ yẹn máa ń le gan-an tó jẹ́ pé tí máa wú ikọ́ yẹn, ó máa dàbí pé ẹ̀jẹ̀ máa máa jáde pẹ̀lú ẹ̀jẹ̀. So ẹ wá ṣe fídíò kan pé ẹni tí kò ẹ̀ bá le, pé kí ó máa jẹ ewúro tó bá fẹ́ sùn ní alẹ́, pé dẹ̀ máa ṣiṣẹ́ fún fatty livers náà, pé nǹkan kan. So mo wá wò pé ewúro yẹn, mo ṣe like two three times in a week, mo rí oh, changes wà ńbẹ̀, but kò lọ tán o. So mo wá fẹ́ béèrè pé jọ, kí ni mo lè lò tó lè mú ikọ́ yẹn lọ tán pátápátá pátápátá?
Ó lọ tán pátápátá.
Okay, ṣe rí Ṣe rí ikọ́ Ikọ́ gan fúnra ẹ̀ kì í ṣe àìsàn, symptoms àìsàn ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé sà.
It could be indicating symptoms of any respiratory issue. So tẹ́ bá ti jẹ́ common cough, téèyàn bá ti lo àwọn nǹkan bẹ́ẹ̀, ó yẹ kó lọ, but tó bá ti lọ for long bẹ́ẹ̀, there is something fishy. So ẹ máa, have you tried to do some tests like X?
No, mi tí ì lọ sí any hospital kankan láti lọ ṣe test, mi tí ì lọ.
Ẹ try kẹ́ ṣe, you can do sputum. Ẹ lọ sí, ẹ sáà ti ẹ consult pẹ̀lú any doctor, so you can do sputum test and do chest X-ray, kan wo lungs and all those things. You can discover some bacteria, ṣe gbọ́.
Sorry o, and fún lungs tẹ́ sọ yẹn ló fẹ́ kí n sọ̀rọ̀ yìí. Tí má jí ní àárọ̀ kùtùkùtù, ṣe mọ̀, ó máa dàbí pé kẹ̀lẹ̀bẹ̀ wà níbi ọ̀nà fún mi.
Wọ́n máa ṣe sputum test, wọ́n máa fún yín cup, ẹ máa fi kẹ̀lẹ̀bẹ̀ sí, wọ́n máa ask culture ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé sà.
All right. Thank you, Dr.
Ẹ má bínú, Dr.
Alex, for that question.
Japa, pé mi ò kí yín o, ẹ má bínú. Ẹ kú iṣẹ́.
No, don't worry. Na doctor get grant today. No be Japa program. All right. Thank you so much, doctor, for that wonderful answer. Straight and forward. Straight and short. Bombastic. Ẹ má jẹ́ n pè tán. Ẹ bá ṣí microphone.
Ẹ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ káàsán, Uncle Japa.
Ẹ káàbọ̀ jàre.
Dr. Alex, ẹ káàsán. Yeah. My question is lórí high blood pressure. Two things. I have a brother. He's in his early 50s or mid 50s. He's been complaining about blood pressure. Wọ́n máa ń lọ sókè gan-an. He's a sheriff. He works night shift, but ìgbà tó ń ṣe day náà is wọ́n máa ń complain pa blood pressure yẹn, wọ́n máa ń high gan. So mo máa ń sọ fún wọn pé kó ṣe zobo. He's also on amlodipine. So mo máa ní kó ṣe zobo, kó ṣe gbogbo ẹ̀, but he's still complaining pé ó máa ń high. So èèyàn kan tó sọ wípé àwọn lo ti ìbílẹ̀. So I wanted to find out which other herbs Can he cook and use like that? Then also myself, my own was when I had my last daughter, I had preeclampsia and it was birth induced high blood, and I've been dealing with it. Although èmi á lọlẹ̀, èmi á lọ sókè, èmi á so I just wanted to ask which other herbal kìíní lèèyàn lè lò tó lè bring it down consistently. That's my question.
Ẹ bá mute.
Nǹkan tí mo type sí platform yẹn sí Miss Tuto tea on Amazon or magnesium glycinate, ó máa help yín.
Miss
Ṣe rí nǹkan tí mo Miss Tuto tea, so ẹ̀rọ ní Amazon. Àfòmọ́ ni Miss Tuto, ẹ má jẹ́ kó òyìnbó yẹn dààmú yín. Àfòmọ́, but tí ẹ wà Miss Tuto náà máa ń pè é. Ó wà l'Amazon, ó máa ń control blood pressure dáadáa. Then ẹ lè máa lo magnesium glycinate, but ẹni tó bá ti ní blood pressure báyìí, there are major two nutrients tó ní dáadáa, this magnesium and potassium. Àwọn oúnjẹ tó bá ní potassium àti magnesium, ẹ try kẹ́ máa jẹ dáadáa. They will help to relax your blood vessel. Tí blood vessel bá ti wà relax, blood pressure máa ń wà under control. Tó bá ti ń constrict, tó bá ti vasoconstriction náà ló máa ń jẹ́ kí blood pressure máa rise.
Á dáa fún dókítà, ẹ ṣe mo fẹ́ pause náà. Ẹ á dáa fún ẹ tó bá ń fún gbogbo ẹ tẹ̀ ń fún dókítà ní gift, Ọlọ́run àjò dáa fún yín. Bá ṣe pọ̀ tó ń bí tẹ̀ ń gba ẹ̀fọ́, tó bá jẹ́ ọ̀rọ̀ okó àtòbò, kẹ́ lu ọkọ yín pa, kẹ́ fọ́yàwó yín lórí, ẹ ti fún dókítà ní aeroplane àbí lion. Ní tó máa ṣàǹfààní lára wá sìn ẹ bẹ́ẹ̀ tẹ̀ ń fún èmi, èmi ó ti mú èmi lára, èmi ò ń béèrè bọ́.
Ṣé wọ́n fẹ́ ọ̀rọ̀ okó àtòbò ni?
Ẹ tiẹ̀ fún àlejò tá a gbé wá, bí ó tiẹ̀ ju atawẹ́wẹ́, ẹ fún wọn ní nǹkan ẹ. Ó ga ọ àwọn èèyàn. Hey. Anyway, ṣé ẹ ti bá mi dáhùn bàbá sì? Ṣé ó ti wà òkè? Ṣó ti wà òkè bẹ́ẹ̀? Wọ́n ti sùn. Alright, wig mo fẹ́ fún wa títí 9, wọ́n máa kó mi 9, kò sí nǹkan tó ń lọ ṣe, kó 15 minutes mi fẹ́ disturb wọn.
Mo wà okay, ẹ sir.
All right, thank you so much, my sister. God bless you. 3D weeks, 3D weeks. Ẹ bá ń ṣí microphone yẹn, máa sùn bí o.
Hello?
Ẹ káàbọ̀.
Yeah, I'm coming. Hello, Japa, ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀ sir.
Doctor. Yeah, question tèmi ní question kékeré ni mo ní.
Àgbọ̀ yín dáadáa, ẹ yọ airpod yẹn, ẹ lo fóònù yín direct. Ìkíní China airport ẹ gbé sétí yẹn kò clear. Ẹ lo fóònù.
Okay. Yeah, ẹ jọ̀ọ́.
Yeah. Ẹ̀hẹ́n.
Hello?
Ah, ló bá tán. Ó yá, abẹ́ ṣe ń yan ẹjẹ́ pẹ̀lú mi. Torí ó ń take time. Kí n so for real.
Hello?
Ẹ̀hẹ́n, àti ń gbọ́ yín. Gbogbo yín, ẹ yé máa lo Chinese, ẹ lọ ra original, ẹ jẹ́ fún original wọ̀nyí. $300 náà ń tà, ẹ gbé sétí, ó máa kéré báyìí, ó clear báyìí.
Japa Ẹ fi yẹn lẹ, original là ń lò.
Original ló ń ṣe kàràkàràkàrà rẹ̀. Àti ń gbọ́ yín sùn.
Ẹ káàsán, ẹ káalẹ́ o. Question tí mo ní ni wípé nígbà kan wà mo jẹ ata nílùú yìí. Tí ṣe jẹ ata báyìí, mo kàn bẹ̀rẹ̀ sí. Ó máa tí wá kí ni ẹ máa
Wọ́n tún ti lọ. Ẹ kàn bẹ̀rẹ̀ sí ẹ kàn bẹ̀rẹ̀ sí la gbọ́ last àgbọ̀ yòókù.
Yes. Mo wá ń ya ẹ̀jẹ̀. Ìgbà tí mo ya ẹ̀jẹ̀, mo wá lọ ṣe test. Mo ṣáà lọ ṣe colonoscopy test. Ìgbà tí mo lọ ṣe test yẹn, wọ́n ní pé kò sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí colon mi. Kò yé yín? But mo tún wá notice pé anytime tí bá ti lè jẹun, tí bá jẹun báyìí, tí báyìí tí ya àwọn oúnjẹ kan wà tí ẹ pé tí báyìí tí ya gbogbo oúnjẹ kó lára mi, ara mi ò ní balẹ̀, máa ní láti yà. Kí ló fà á? Ìgbà tí mo ti lọ ṣe test, tọ́ ní kò sí nǹkan tó ṣẹlẹ̀. Question mi nìyẹn.
Ata rẹ̀ lẹ jẹ ata.
Yeah, àwọn ata kan wà tí bá jẹ́ báyìí, máa ya ẹ̀jẹ̀. Mo dẹ̀ ti lọ ṣe test, ọ ní kò sí nǹkan tó ṣe mí.
Ìgbọ́ yẹn rí Ló bá tán. All right, doctor, ẹ bá a ṣí microphone. Ìgbọ́ rí o.
Possible, ó máa affect àwọn kan. Ṣé ti ní jẹ̀dí rí ni?
Jẹ̀dí?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ṣe ti ní jẹ̀díjẹ̀dí rí dáadáa.
Ah, ó possible kò jẹ́ jẹ̀dí o.
Mo ní ṣe ti ní jẹ̀dí rí tẹ́lẹ̀, like hemorrhoid, pile, ṣé ti ní rí?
Bóòní ọ̀ṣẹ́ máa mọ̀ tí o bá ní jẹ̀dí? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Tídìí yín bá yọ, ṣó ti yọ rí?
Ìdí mi ò yọrí o.
Ok.
Àwọn tó bá ní inflammatory issue bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń sọ fún ọkàn yẹra fún àwọn spicy food, torí téèyàn bá ti jẹ nǹkan tó wà spicy, pepper, àwọn turmeric yẹn, ó máa ń increase the blood flow, and téèyàn bá ní little wound àbí injury nínú, ó lè jẹ́ kí ibẹ̀ yẹn bleed. Ṣàṣàn téèyàn bá jata natural yẹ pé èèyàn máa làágùn tó máa ṣe kínní, ó máa increase the blood flow. Tó ẹ̀ gan nígbà míì, àwọn tó bá ní blood pressure, wọ́n máa sọ fún ọkàn reduce àwọn ginger, spicy things, torí ó lè jẹ́ kó lọ sókè. So that's why tí mo fi ń béèrè pé ṣe ní pile, ṣe ní hemorrhoid nínú ní egbò nínú tẹ́lẹ̀ rí ni, so ó lè fà á. But tó bá ti sí gbogbo nǹkan bẹ́ẹ̀, naturally èèyàn lè jata kó máa ya ìgbẹ́jà. Àwọn èèyàn ń jẹ pepper soup, wọ́n ń jata every day now. There's nothing like that. So probably there is a wound or injury somewhere that is causing bleeding for you when you eat pepper.
Oh, okay. But èkejì jẹ́ pé tí bá ti lè jẹun, àwọn oúnjẹ kan wà lẹ́yìn tí bá ti lè jẹ báyìí, mo gbúdọ̀ yà kúrò ní system mi kára mi tó balẹ̀. Kò bá jẹ́ 10 ni mo lọ toilet tí mo máa yà.
You have a serious digestive gut problem. You have a serious gut problem.
Eh.
You have a serious gut problem. Èèyàn lè jẹun kó yà bẹ́ẹ̀ yẹn regardless. You have a serious
So kí ni mo lè lò àbí kí ni mo lè ṣe tí mo kí ni màá fi wà solve?
Ṣe ti try láti Ṣe ti try láti consult doctor kan rí bí a kẹ́ ṣe abdominal scan, all those things?
No, mo ti ṣe yẹn, mo kàn lọ ṣe colonoscopy test nìkan mo ṣe.
Wọn ò rí nǹkan kan?
Yà, kò ẹnìyẹn lóhùn kò sí nǹkan kan, but ó tún ní wá after 4 years, because wà tó béèrè age mi, ó ní pé for that age tí mo ti ń gbẹnu lé pé kí n máa ṣe every for 4 years.
4 years pọ̀ o, but wọn ò ṣe abdominal scan fún yín?
No, kò ṣe yẹn.
Ẹ kì í feel pain kankan nínú?
No, dà pé mi ò ń feel pain kankan nínú, but bóyá nǹkan bí nǹkan lóṣù 6 nìyẹn, kò ń ṣe pé nǹkan tí máa ń feel pain every time, no.
All right, ele, you take a lot of probiotics, you eat more of fiber foods.
Okay.
You understand? Ṣé máa ń mọtí ni?
Wọn dáhùn tí wọ́n ní ṣe máa ń ṣe fàájì.
Ọtí Mo ṣí, mi ò mọ tí o mo mú kankan o.
Tẹ wá ń ro ni. Okay, sugar, ẹ kẹ́ stop sugar náà. Ṣe understand? Sugar is very bad. Tẹ bá mú nǹkan kan, ṣe bá ṣe ẹ má ń jẹ sugar. Ṣe ẹ má jẹ sugar mọ́.
Ah, máa jẹ dáadáa, máa jẹ dáadáa.
Ah, ẹ má jẹ sugar o. Ṣùgbọ́n ẹ má jẹ sugar mọ́. So kẹ́ jẹ àwọn oúnjẹ tó bá ní fibre dáadáa, fibre. Probiotics náà máa help gut. You have a probably leaky gut. I'm suspecting you have a leaky gut.
Oh, okay. Bí a máa lọ ṣe àwọn test yẹn ni, okay.
You can make research about leaky guts. Kẹ́ wò, kẹ́ compare mọ́ àwọn.
Leaky gut, àbí?
Yes, kẹ́ compare mọ́ àwọn nǹkan tẹ̀ ń ṣe.
Oh, okay. Okay, ṣe gan.
All right.
Yeah, Japa, nice one, baba, nice one.
Thank you so much. Ẹ ṣeun, welcome. All right, doctor, mo fẹ́ béèrè yìí, wọ́n béèrè ẹ̀ ní comment section. Wọ́n ní kí ni remedy fún asthma, tí èèyàn tó ní asthma, kí ni èèyàn lè ṣe tí èèyàn lè fi get up, get rid
Ó dà pé mo sọ fún ẹnìkan tẹ́lẹ̀ ń sìn, wọn àwọn òwe àwọn tí wọlé ń gbà yẹn. Oríṣiríṣi nǹkan pọ̀ gan-an, ẹ wò ó.
Tó lè cause yẹn.
Ṣé Nàìjíríà lẹ́nu yẹn wà?
Àti ẹ̀ mọ̀, àmọ̀ bóyá Nàìjíríà ló wà bí mo kàn ṣáà rí comment.
Torí ó máa depend nǹkan téèyàn máa, ó lè máa depend nǹkan téèyàn máa sọ fún wọn. Téèyàn bá ní kó máa ní Amẹ́ríkà, téèyàn bá ní kán lọ wá ìkara àwọn ìgbín sìn, wọ́n ti rógo nìyẹn.
Wọ́n máa arrest ẹ̀ straight ní tó bá lọ pa ìgbín àbó pa.
So téèyàn bá rí ìkara àwọn ìgbín tó bá ṣàn dáadáa, tó bá lọ sí powder, tó bá mix ẹ̀ mọ́ ṣúgà díẹ̀, ní ẹ lè máa la, ó dáa fún asthma. But tó bá yẹ pé ìlú òkè náà àwọn lè rí gbogbo ẹ̀, thyme àti garlic tí mo sọ yẹn to help.
Ok, but tó bá jẹ́ ìlú Nàìjíríà ẹ̀ sìn kán lọ ìkarahun ìgbín, kán dẹ̀ fi ṣúgà díẹ̀.
Kó kúnná dáadáa bí àtíkè, kán fi ṣúgà díẹ̀ sí, kán máa la.
Asthma. Ok, tí a tún ti gbọ́n tún jẹ́ àyín mẹ́rin. Thank you so much, doctor. Mi rò pé máa gbé àwọn wọlé mọ́ because the time is up, almost like 7 minutes. But àwọn tó ní ìdí Cupid.
Gbàgbé mi ò rẹ̀ jọ.
Oh yeah, Kinzo, Kinzo, ẹ jẹ́ go straight to your point, your question. A lè má gbé yàn mí wọlé mọ́, ẹ jẹ́ má bínú.
I'm a very straightforward person. Thank you for the opportunity, Mr. Jakpa. Thank you for the opportunity, Mr. Alex. First time tí màá wá sọ̀rọ̀ lélẹ̀. So nǹkan tó ń ṣe mí ni pé it might seem a little bit complicated. Mo ti ṣe so many tests fún nǹkan tí mo ṣe tó ń ṣe mí yìí. Wọ́n sọ pé mi ní H. pylori, then wọ́n tún sọ pé mi ní fatty liver náà. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé anytime, most times, inú mi máa ń dàbí pé acidic gas wà nínú mi to the extent pé Tí n bá mu omi báyìí, máa lọ sí toilet. Mo ò lè smell, mi ní good smell, taste or smell anything. Tí máa smell anything báyìí, mi ní tí oúnjẹ bá ń jóná, tí bá wà ní kitchen báyìí, mo ò lè distinguish. Tí ẹnìkan bá mu sìgá ní ẹ̀gbẹ́ mi àbí tí máa spray perfume, ó máa dàbí acidic fumes ló máa, ó máa wà ní gbogbo mú mi. So tí nǹkan bá kú lẹ́gbẹ̀ẹ́ mi, eku kú o, oúnjẹ ń nu o, ó ń jóná, mi kì í lè smell ẹ̀. Mo dẹ̀ ti ṣe fún nǹkan tá à ń sọ, mi ti ṣe all sort of tests. Mi ti ṣe stool test, mo ti ṣe CT scan, mo ti ṣe abdominal scan, mo ti ṣe X-ray and so many other things. Wọ́n fún doctor, UK ni mo wà, by the way, UK ni mo wà. Doctor ti fún mi ní àwọn medication, but it didn't help my situation. The most important thing ni pé ìgbà míì tí kìíní ẹ̀ bá ṣe mí, máa wà weak, máa lose appetite. So fumes, acidic fumes yẹn máa jáde, ó máa dà pé I can feel it in my nose, ní gbogbo mú mi àní ikùn mi, to the extent pé ìgbà míì báyìí tí máa mú mi, máa lọ sí toilet, máa lọ yàgbẹ́. So I don't know what I can do, especially for the smell and the taste. I can't really, mo ò lè smell nǹkan dáadáa. The original smell of oúnjẹ or original smell of cigarettes, mo ò lè smell ẹ̀. So I don't know, maybe you have any advice for me, please.
All right. Thank you for that. Ẹ mute. Wọ́n lè dá yín lò. Doctor.
Yeah, I have H. pylori. I tested positive for H. pylori and fatty liver. Like the person rightfully said, yes. I tested positive for fatty liver and H. pylori.
All right.
Okay. Actually, ṣé gbogbo nǹkan tó ń sọ yẹn is a serious gut problem. That H. pylori is a precursor. Ṣé mọ̀? You have to treat yourself. You have to cure the H. pylori. If not, you won't. You have a serious gut problem. Maybe IBS or something like that. Your gut is very, very bad. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. And when you have a liver issue, fatty liver, liver is also an accessory organ for digestive system. It's not direct digestive organ, but it's an accessory organ. So it's a play a lot of roles in food metabolism. And if you are having fatty liver, it shows you're having serious metabolic issues. So, ṣé, are you on any diet? How do you eat, self?
Kinzo.
Mo máa ń yẹ mi ń gbọ́ yín. Can you hear me? Ṣé ẹ gbọ́ mi àbí?
Yeah.
Yes.
Okay, yeah, man jẹun normal. My appetite is good, but like typical Nigerian person, man jẹ carbohydrate, man jẹ rice, man jẹ ẹ̀bà.
Rice, carbohydrates, ẹ̀bà. Nínú gbogbo six classes of food yẹn, carbohydrates yẹn nìkan lè èyí wá pick in bed.
Ẹ máa ń jẹ protein, máa ń jẹ ẹ̀wà náà, máa ń jẹ different food, bread, gbogbo nǹkan bẹ́ẹ̀ ni máa ń jẹ. Typical Nigerian kìíní, Nigerian Lifestyle.
Do you eat three times in a day? Do you eat three times in a day?
Sometimes two times, sometimes ẹ̀ẹ̀mejì, sometimes ẹ̀ẹ̀mẹ́ta.
Okay. Sherry, one thing I can advise you is that you need to give your digestive system some rest. You understand what I'm saying? Give your digestive system some rest. Don't pump too much food into your digestive system. Give your digestive system some rest. Bóyá kẹ́ plan ara yín kẹ́ máa jẹun once in a day. Other times ẹ kàn lè máa chip in bóyá fruit snacks. Ẹ kàn máa snacks lórí fruits. But major food kó kàn jẹ́ ẹyọ kan. So just rest your digestive system. And most of those fruits kó jẹ́ àwọn fruits tó ní fibre. Like
Okay. Example of food. Okay.
Ìgbá ló ìgbá, ṣé mo garden egg now?
Ẹ mo mọ garden egg, yeah.
Aha. It's one of the food I have.
Okay. Any other recommendation?
Àwọn avocado, chia seed, flax seed. Ṣé mo chia seed and flax seed?
Yeah, mo mọ chia seed, but mi mọ flax seed tẹ̀sán yẹn o. But I'll look for it anyway.
Okay. Oats náà tún ní fibre.
Okay, oats. Okay.
Sweet potato náà ní fibre. Vegetables.
Okay, but kí ni smell àti taste mi yẹn tí mo lè smell yẹn, ṣé fi pé tí máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn nǹkan tẹ́ sọ yẹn, ó máa help relief? Because tí máa èyí tó tiẹ̀ worse jù ni tí tẹ́nìkan bá spray perfume or tó bá ń mu sìgá lẹ́gbẹ̀ẹ́ mi, it's very bad. Ó máa dẹ́ pé kí n kúrò lọ́dọ̀ ẹni náà ni.
Do you have any respiratory issue recently?
Ah, no respiratory, no. As a child, I think as a child more asthmatic, but asthma, I'm not suffering from asthma at the moment. No.
Okay. You are not reacting to any odor, anything again.
No. The issue tí mo kàn ní ni smelling and the taste, yeah, taste of food, smell of, yeah, go on.
How often How often do you treat typhoid, malaria?
Typhoid, UK ni mo wà, mi ò pé I suffer from something like that.
Oh, okay. Anyway, work on your guts. Work on your guts.
Okay.
Like I said, I can't recommend any medicine. Quick, just work on your gut. I want jẹ tani keje yẹn. Then reduce your food intake to one major meal a day. Other ones can be vegetables and fruits and other fibers. You understand?
Okay. No, ẹnìkan béèrè pé ṣe mi ní COVID. No, gbogbo gba COVID yẹn, mi gba COVID medication o. Gbogbo gba COVID yẹn, mo wà ní Nàìjíríà, so mo ò gba vaccination COVID at all.
All right.
So you can do personal research on fiber foods around you too. So
All right.
Okay. Thank you very much. Ẹ lè mú mi wá sí lásàlẹ̀ sí. I'm done. Thank you.
All right. Thank you for coming. All right. Doctor, ẹ ṣé.
Japa Connect, Ẹ kálẹ̀ o.
Ẹ kalẹ̀, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń bọ́ àmọ́ ń mú yín, ẹ wò tẹ bá wájú yín, ẹ̀rí ọ̀kan bẹ̀. Ẹ má worry, doctor máa tẹ̀
Mo rò bí ẹ ti fẹ́ já Dr. Alex ni. Ẹ gbúdọ̀ já ẹ gbúdọ̀ já kí tó sọ̀rọ̀ ẹ̀hẹ́.
No, ó sì kọ̀ mẹ́ta máa All right, Kubid, ẹ bá ń ṣí microphone yín, ẹ má sùn.
Ah, sùn, Mr.
Ó yá, Ẹ béèrè béèrè.
Japa. All right, ẹ ṣé gan sir. Dr. Alex, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè fún sister mi. She's a breastfeeding mom. So, ó kàn máa ń check BP ẹ̀, normal general thing tó máa ń ṣe. So, ó wá realize pé diastolic pressure yẹn, tìsàlẹ̀ yẹn, ó high díẹ̀, bí ó wà bí 100, because ìgbà tí wọ́n check ẹ̀ fún, tí GP check ẹ̀ fún, it was reading like 130/90, 130/100, bó ṣàṣe ń lọ nìyẹn. So GP yẹn wá recommend amlodipine fún pé kó lò for like 3 months, but èmi máa ń follow yín lórí TikTok, so mo wá rí fídíò kan tẹ́ sọ nípa sandpaper leaf fún ẹni tó bá ní high blood pressure àbí low blood pressure, so mo wá sọ fún un, but she doesn't want to stay on that amlodipine for so long because she's still young. So mo wá fẹ́ béèrè pé ṣé ó lè lo sandpaper leaf yẹn mọ́ amlodipine yẹn, àbí kó ní sùúrù kí àwọn GP yẹn kán recheck after the third month, bí a ó lè máa lò pọ̀ àbí ó lè switch sí herbal, because kò fẹ́ wà lórí oògùn yẹn for so long. Ẹ ṣé.
Right.
Okay, ṣé mo blood pressure reading wọn always?
Yeah, normally kò ní blood pressure máa normal tẹ́lẹ̀, but maybe because she's breastfeeding and wọ́n ti ṣe normal blood test fún everything, cholesterol, kidney, liver, everything is okay.
Okay, so wọ́n lè lo sandpaper leaf yẹn tán bá ní lọ́wọ́, just at very long intervals. Bóyá amlodipine, bóyá ọwọ́ ìrọ̀lẹ́ náà máa lò àbí àárọ̀. Wọ́n lè lo sandpaper wọ́n lè lo sandpaper nírọ̀lẹ́ kan tó sùn, kò stop ẹ̀ rárá.
Àárọ̀ ló máa ń lò. Okay, alright. Ẹ ṣé gan sir, thank you. Dr. Japa, ẹ ṣé sir.
All right, real quick. Somebody said, "Doctor, mo fẹ́ help ẹni yẹn, mo ń bọ̀, Mr. Dayo. Mo fẹ́ help ẹni yẹn rí quick ká tó lọ." Wọ́n ní àwọn máa ń jẹun jù, but kò reflect lára àwọn. Ó dà pé No Fracas ló sọ̀rọ̀ yẹn. Mi wàá mọ nǹkan tó mean by that pé àwọn máa ń jẹun jù. Mo rí lẹ́ẹ̀kan, but ó ti lọ ń sìn, but I don't know. If you can rewrite it, I will help you to say it again. Wọ́n ní, "I eat too much." Okay. Wọ́n ní, "Dr. Alex, I naturally eat too much, especially swallow, but doesn't show in my physical whatever body." So me
If you want to grow muscle or grow body, it's not carbohydrates that you eat na. Kí ló jọ carbohydrate lára yín? Bí iṣan ló ní gbogbo ara yín and fat and all that. So if you want to grow your body, if you want to eat and it will reflect on your body, number one thing is you have to focus on more of proteins and healthy fats. And number two, you must subject your muscle to physical pressure. If you are just eating and you are not subjecting your body to physical pressure, you will not, you your muscle will not just grow out of nowhere. You understand what I'm saying? Bricklayer tó ń jẹ bread àti Coca-Cola, ó máa yọ ṣán bí ó tẹ̀ jẹ protein gan. So muscle requires pressure. You must put your muscle under pressure if you want to look better than the way you are. You understand now? It's very important. Pọ́n tẹ́ bá lu pọ́npọ́n fóṣù kan, shoulder yín máa yọ.
Wọ́n ní kẹ́ máa lọ gbé weight.
Ẹ lè jẹun. Bóṣù yẹn á yọ. So that being said, thank you so much, doctor. Straight. Mr. Ayo, ó yá, ẹ ṣí máa ẹ ti ṣí máa gbọ́n.
Mr. Japa, ẹ kalẹ́.
Ẹ káàbọ̀ sà.
Yeah, Dr. Alex, ẹ kalẹ́.
Wọ́n gbọ́ yín.
Okay. So, number one, I just wanted to thank Dr. Alex. Recently, mo order àwọn oògùn kọ̀ọ̀kan lọ́wọ́ wọn láti Nigeria because I follow him on Is it Facebook or TikTok, whatever like that.
TikTok.
I follow him and I make some contacts and I got my the products tí mo order fún láti Nigeria. Wọ́n bá mi send ẹ̀ lọ sí Lokoja lọ́dọ̀ àbúrò mi, so àbúrò mi bá mi send ẹ̀ wá síbí báyìí. So number one, mo fẹ́ dúpẹ́ lọ́dọ̀ wọn pé as regard the blood pressure, ó normal. Mo lọ ṣe check up lánàá, so my blood pressure was 115/75, so that was very very much okay. But secondly, I have an issue that probably is disturbing me. I don't want to lose weight because my physical body is very very much okay, but ikùn mi, mi mọ bí mo ṣe fẹ́ ṣe tó máa wà rapid, tó máa tètè lọlẹ̀. One, iṣẹ́ alẹ́ mò ń ṣe, mo máa ń lọ ibi iṣẹ́ níbi 2 a.m., then máa dé ní 2 p.m. lọ́sàn-án. So tí bá dẹ̀ ti dé lọ́sàn-án yẹn, mi kì í rórun sùn much. Màá bóyá mo lè sùn bí wákàtí 1 sí 2, 3, màá lọ gbá àwọn ọmọ school padà, ṣe gbogbo ẹ̀. Then tí bá ti lè lọ gbá àwọn ọmọ school yẹn, pé bóyá mo sùn bí wákàtí 2 yẹn, tí bá ti lè jí, tí mo fẹ́ sọ pé kí n padà lọ sùn, mi ì rórun yẹn sùn. Máa need àti lo oògùn oorun láti lè fi sùn. Then oògùn oorun tí mo lò yẹn, tí n bá lò gan, ó máa tún, as in, I need to wake up. Like tí n bá lò, aago tí mo máa ń jí yẹn náà mo máa jí. Either alarm jí mi àbí kò jí mi, aago yẹn náà mo máa jí. That 2 p.m. is certain, máa jí ní ṣá, bóyá àfi tí mi ò bá lọ bí iṣẹ́ nìkan. So kí ni mo lè ṣe? Like mo register for gym, mo máa ń lọ gym, but kì í ṣe regularly. Ìgbà míì tí mo bá, ọjọ́ tí mo bá ráyè, tí mo bá lọ, mo máa work out dáadáa, but tí bá ti dé, mo máa ń wà tired. Like I look so tired, I needed rest. But coupled with everything, what can I do to just make that tummy go down? That tummy is my issue, kó kàn lọ́lẹ̀.
Okay. Thank you, Mr. Idayo.
Then sorry, mo follow wọn náà, mo lo chia seed and flax seed, but mi mọ̀ bóyá irregularity between my sleeping time or whatever like that ni ò tí jẹ́ kí n rí iṣẹ́, àbí what can I just, as in, kí ni fast one tí mo lè lò? Dr. Alesi ni hun.
Ó ga jù. Àwọn kan ní kẹ́ reduce shift yín. I don't know. Àwọn èèyàn tẹ̀ like
Ah, ṣé wọ́n níṣẹ́ mi fún mi?
Doctor, ó yá, ẹgbẹ́ òsókè.
Sherry, I can't. Mi ò tí ì rí anybody tó ń ṣiṣẹ́ night shift for a long time tó ní perfect health. Kò common.
Ọlọ́run.
They have one or two things that they are battling with. The reason is that the body is not built to work like that. The body is built in such a way that you work daytime and night you sleep. Torí tó bá ti ń di bí 7 p.m. nírọ̀lẹ́, ó ní nǹkan kan tí ó bá ti dark, tí everywhere bá ti dark, body á máa ń secrete àwọn hormone kan. One of them is melatonin. And the melatonin, the work of melatonin is to make you feel relaxed, to sleep. So if you now interrupt with that melatonin, that body trying to do something and you interrupt with it over a long time, you're going to suffer it definitely. You understand? So body will now produce a lot of cortisol, stress hormone, epinephrine, norepinephrines, and those hormones will not you won't find them funny. You understand what I'm saying? So there's nothing you can do, just the lifestyles. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní daytime, tẹ́ wá ń sùn lálẹ́, your body will adjust. But kò easy. Most of those things tẹ́ bá máa lò náà, ó máa kàn suppress the body yẹn, kí kíní ẹ̀ máa worse ni. You understand? So that kò ní worse. Tí ikùn yẹn is basically the stress, the nature of work you are doing. Most of àwọn èèyàn tó bá dẹ̀ ṣiṣẹ́ ní alẹ́ bẹ́ẹ̀, most of time oúnjẹ wọn máa ń bọ́ sí alẹ́ alẹ́ yẹn náà.
Exactly.
And naturally, the body is built to rest in those hours of the day. The way your digestive system is active in daytime is not active like that at night time when you're supposed to be resting. So there is going to be a lot of metabolic issues. You understand? So it's just that lifestyle of the working hour.
But I can recommend few things for you that you do.
Ẹ jọ̀ọ́, I will appreciate it wàláì.
Ṣe ní nǹkan kan tó korò tẹ́ ẹ̀ mú tó korò gan, because it will cut cravings so that you will not be craving on food too much at night. Try and do everything you can so that gbogbo oúnjẹ tẹ́ máa jẹ á máa jẹ́ daytime, so that night time yẹn.
Ẹ but ẹ Ẹ don't know, Dr. Alex, ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀? The nature of my job, I'm a safety manager and I stay, mo máa ń wà lórí system for a very long period of time. Tó yẹ pé as in mo máa ń jókòó, ìgbà mi wà tó yẹ pé màá ní ìdá tí rìn, màá kàn dìde pé kí n rìn, but few hours mo máa fi ń ṣe yẹn. So nǹkan tí mò ń try àti tí mo fẹ́ ṣe craving yẹn, ṣé tí bá ti jókòó lórí system yẹn, mo máa ń like pé ṣe mọ̀ kí n kàn máa fi nǹkan sẹ́nu láti lè fi concentrate lórí nǹkan tí mò ń ṣe. Like I and ṣe mọ̀ ibi tí mo ti ń ṣiṣẹ́, olóṣì ni wọ́n, bó ṣe fẹ́ ni wọ́n máa kó sí ẹ, chocolate, gbogbo everything, mineral, gbogbo ẹ̀ lọ́ máa kó tiẹ̀, ẹ̀hẹ́n, lọ́ máa kó tiẹ̀.
Ẹ̀yin náà wá consume ẹ̀.
So ìgbà míì wà tó yẹ pé tí n bá lè rí nǹkan tó máa, as in, tí mi ò ní fi ní craving fún àwọn stuff. Ìgbà kan wà tó yẹ pé mo ti sọ pé mi ì fẹ́ jẹun mọ́, tó yẹ pé ẹ̀ẹ̀kan tí bá ti délé báyìí máa jẹun lọ́sàn-án, but oúnjẹ yẹn kọ́ ni kókó. Àwọn nǹkan kéékèèké kéékèèké bíi àwọn chocolate, ẹ̀pà oríṣiríṣi, candy, gbogbo ẹ̀ tọkọ̀ kó sẹ́gbẹ̀ẹ́ èèyàn yẹn, báwo yẹn fẹ́ ṣe yẹn kí craving yẹn má wà?
Jerry, number one, you can focus on dark chocolate. Chocolate tó dark tó máa ń korò yẹn. Focus on only that. Ṣe understand? Tẹ́ bá fẹ́ mọ̀ pé ẹ fẹ́ máa fi nǹkan kan sẹ́nu díẹ̀ díẹ̀ kí ẹnu yín kó ṣáà máa move, kẹ́ máa fi ṣiṣẹ́. Just focus on dark chocolate. Dark ni o, kì í ṣe milk chocolate o. Dark one tó máa ń korò. Ṣe understand? And you can have some.
Bí ẹ̀pà ńkọ́?
Irọ́, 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 irọ́. You can no, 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 no. Ẹ̀pà kẹ̀, no. So you can have some nuts that are healthy, no, like walnuts, almond. Tẹkàn máa fi, kì í ṣe pé máa bù sẹ́nu pé èèyàn ń jẹun o. Bí ẹyọ kan, ẹ kàn máa fi ẹyọ kan sẹ́nu 30 minutes or one. Just put them one by one inside your mouth to just move your mouth. You understand what I'm saying? But make sure that you don't eat heavy meals during those night hours. Make sure you rest your digestive system during those heavy hours. Daytime yẹn ní kẹ́ focus sí jù fún àwọn oúnjẹ yín.
Ẹ ẹnìkan sọ pé discipline, kì í ṣe pé èèyàn ò fẹ́ discipline, kò easy ni.
Lóyìnbó.
I wish you can understand.
Ṣé understand nǹkan tí mo sọ fún yín?
I wish you can understand. Èmi tí mo lọ register fún gym tí kai, oh God, it is well ṣá.
Ṣé understand nǹkan tí mo sọ fún yín?
Yeah.
Dark chocolate, very dark one tó máa ń korò gan báyìí. You can have it and
Ó wà Walmart, tẹ́ bá lọ Walmart, ó wà bẹ́ẹ̀.
Yeah, mo mọ̀, a máa try kí n get it. But mo máa ń like nǹkan tó dùn náà ni. Tí mo bá kàn lè rí.
Ẹ gbà ẹ ìyẹn náà ṣe sọ pé discipline now. Ẹ̀yin náà máa discipline. Kò ṣe pé yẹn náà bitter bitter bẹ́ẹ̀ náà, ó dà pé dúndùn tíntìn tí máa ń wà nù ẹ̀. Kò ṣe pé mo mọ èyí tí doctor ń sọ yẹn, mo mọ̀ lóòótọ́.
Yeah, ó dàbí mo mọ̀.
All right. So All right, thank you
Ẹ ṣeun gan, doctor.
All right, sir.
for coming. Real quick, we are moving two more people. But before that, doctor, somebody asked this question. Let me chip in it. One, what is your advice for GLP-1? I don't know what that means. GLP-1. Wọ́n ní kí ni advice yẹn ní fún àwọn tó ní GLP-1? I don't know what that means anyways. Then the second one is one is omi ogi plus cabbage good for stroke patients? Those are the two questions tí mo pick ká tó get out of this
GLP-1 yẹn, àwọn onítọ̀ ṣúgà ló máa ń fún.
Ẹni tó bá ní ìtọ̀ ṣúgà, okay.
Yeah, it's a glucagon like peptide. Ṣé rí, mo sọ wọn kan tẹ́lẹ̀ pé tí èèyàn bá jẹ carbohydrate, èyí tí àwọn cell bá ti gba èyí tó ń fẹ́ gbà, èyí tó ṣẹ́kù wọ́n máa ń lọ store ẹ̀ sínú liver àti àwọn iṣan. So ó ní hormone míì tí pancreas máa ń secrete, glucagon. So hormone yẹn ló máa ń wá release àwọn téèyàn bá need the glucose yẹn, ó máa release wọn from liver, from muscles and all that for the body to use it again. You understand what I'm saying? So it's a medication, it's a repurposed drug. Normally, ó máa ń mimic, ó máa ń lò fún to lower blood sugar and àwọn tó bá ní weight issue náà, wọ́n máa ń lò it's for metabolism and all that. So most of àwọn nǹkan tó máa ń contribute sí weight ni glucose, sugar, fat. Ó máa ń build adipose tissue. So wọ́n máa ń lò ó, so ó máa fi low sugar nínú blood so that it can reduce weight.
You understand? So, but wọ́n máa ń lò fún àwọn tó bá ní ìtọ̀ ṣúgà náà ń gbà mí. Ó depends if they have metabolic issues, especially carbohydrate metabolic issues. But ó ní side effect o.
Ah, wàhálà wa. Ó tún ní side effect. Okay, the next question is this. Thank you, doctor. Wọ́n ní, is omi ògì plus garbage or cabbage or whatever good for stroke patients?
Omi ògì, ṣebí omi lásán ni. Cabbage, ṣebí ẹ̀fọ́ ni, kò sí ẹni tí ò dáa fún náà. Ìyẹn ń ṣe oògùn náà, oúnjẹ ni wọ́n. Omi ògì, kò sẹ́ni tí ò lè mu ògì, òkú gan lè mu. Cabbage, kò sẹ́ni tí ò lè jẹ cabbage.
Funny question, àbí? So wọ́n ní yẹn, nǹkan tó mì ní pé kò sọ̀rọ̀ ń bẹ̀. Is honey a substitute for sugar, sir?
Is a food
Honey.
It depend honey o. If it is wild honey, it depend honey. Àwọn honey olórí burúkú wà o.
Tó bá jẹ́ natural honey nǹkan, ó dà pé natural ẹ̀ wà US.
Tó bá jẹ́ natural honey wà, then stevia is good. Organic xylitol is good. Yeah. Wọ́n máa fi ń sweetening. Then tẹ́ bá rí date powder, dàbínù, date powder wà, ẹ lè fi substitute sugar.
Date powder. Okay. Ó nìyẹn o. Date powder. Ẹ lọ wá, ó máa wà Walmart. All right. Real quick, let's jump to the next person. Rishi, ẹ bá ń ṣí microphone yín, Rishi.
Thank you, sir. Ẹ ṣé gan o, Dr.
Straight to your question.
Alex, thank you. Èmi ní question mi má dẹ̀ kó funny sí yín o, ẹ má bínú o.
Yeah, go ahead. We are listening.
Èmi ibi tí mò ń gbé, wọ́n ti force mi láti máa jẹ àwọn oúnjẹ tí wọ́n ń jẹ ń bì. I have no other food than kí n jẹ bàjẹ́ rice. Mo máa ń fi ẹ̀wà, beans mix ẹ̀ once in a while. But my major food here is ẹ̀bà, rice, ẹ̀bà, rice. And now I'm scared, though I don't have any health challenge. So wọ́n ní prevention is better than cure. So ǹjẹ́ ó ní nǹkan tí mo lè máa lò tí máa ń jẹ àwọn ẹ̀bà mi àti rice mi yẹn, tó yẹ pé bóyá tó lè máa dó mò ń ṣe iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ tó tí mo máa ń rìn dáadáa, mo máa ń rìn at least in a day I get like maybe 20 to 25,000 steps every day. So ṣé mo wà okay bẹ́ẹ̀ yẹn, àbí ó ní nǹkan tí mo lè máa lò pẹ̀lú àwọn oúnjẹ mi tí mò ń jẹ yẹn kó má lọ cause any damages in future?
Ṣé ẹ̀bà àti rice nìkan ló wà níbi tẹ́wà ni?
Amẹ́ríkà ni mò ń gbé. Wọ́n ti fún mi ní burger, mi lè jẹ burger, ò lọ lẹ́nu mi. Wọ́n ti fún mi ní gbogbo àwọn oúnjẹ wọn níbi Amẹ́ríkà, mi ò kò kí ń lọ sí máa jẹ́ ọ̀dà punishment ní fún mi. I'm sorry.
Alex gan. Ẹ lè sí ẹ̀wà náà tó bá jẹ́ Amẹ́ríkà. Amẹ́ríkà làwọn náà wà náà.
Mo máa ń mo máa ń ṣe ẹ̀wà. Mo máa ń jẹ ẹ̀wà.
Vegetable beans is good. Ẹ mọ̀ pé tá a bá sọ pé à ń jẹ wà, there are different species of beans náà. Ẹ̀wà funfun wà. Ṣé mọ̀ kẹ́ máa jẹ different species, kì í ṣe pé kéèyàn kàn mú ẹ̀wà olóyin ẹnìkan kó wá jẹ́ káyé ẹ̀ bàjẹ́ lórí rẹ̀. Àwọn ẹ̀wà oríṣiríṣi species wà kéèyàn tẹ̀ máa change. Ẹ̀wà funfun mo jẹ ní last week, kò kí ń jẹ pupa. Ṣé mọ̀ ẹ̀wà oríṣiríṣi, kidney beans gan wà. Yes, ẹ máa explore àwọn varieties wọ̀nyẹn. Ṣe understand? There are a lot of varieties. Ẹ̀wà náà ní gbogbo wọn, they are all beans, but they are varieties. Kéèyàn tẹ̀ máa explore wọn. In fact, ó ní ẹ̀wà kan tèmi like ní Nàìjíríà báyìí, ó kàn jẹ́ pé ó máa ń pẹ́ jiná ni. Àwọn Ìgbò náà máa fi ń ṣe upa, ó máa ń tóbi gbòǹgbò báyìí. Mo máa ń like ẹ̀, ṣé mọ̀? So all those varieties, ó da gan. Ṣe understand? Kẹ́ máa jẹ́, kì í ṣe dandan kẹ́ wá sweet potato máa wà okay fún yín tẹ́ bá rí sweet potato. Sweet potato will not spike your blood sugar the way ẹ̀bà will do because glycemic index ó dùn lẹ́nu, but glycemic index ẹ̀ wà encouraging because ó ní a lot of fibre.
Plantain àtẹ̀fọ́ ńkọ́? Èèyàn kan type ẹ̀ síbẹ̀.
Yes, unripe plantain, ẹ lè boil ẹ̀ kẹ́ fi jẹ ẹ̀fọ́. There are varieties.
Unripe plantain. Okay.
Yes, sir, ṣe understand sí? Cocoyam, àwọn nǹkan bẹ́ẹ̀ náà wà okay.
Gbogbo ẹ̀dẹ̀ wà ń bí. Amẹ́ríkà kò sóúnjẹ tó wà Nàìjíríà yẹn. At least some of them are
Ẹ máa jẹ, ẹ lè máa jẹ, ẹ máa jẹ oat náà, wọ́n lè po oat fún yín kẹ́ jẹ náà, kẹ́ fi àwọn nuts sí.
Ẹ mo máa ń jẹ oat ẹlẹ́kọ̀ọ̀kan, ìyàwó mi máa ń fún mi ní oat ẹlẹ́kọ̀ọ̀kan once in a while.
Ó dà pé ẹ̀yin náà fúnra yín lẹ like ẹ̀bà àti kìnìyàn.
No, òun ni èmi fún mi ní oúnjẹ yẹn, òun ní ẹ̀bà yẹn, rice, swallow. Lóòmù dẹ̀ máa tún máa ń jẹ àwọn poundo yam yẹn náà. So anything swallow ṣá, that's my food. I can eat it three times in a day.
Ṣe like nǹkan tó korò?
Mo máa lẹ́kọ̀ọ́ tó kúrò, yes. Mo kò sí nǹkan tó kúrò tí mo
Ok, bóyá kẹ wá bóyá kẹ wá àgúnmu kan tó korò díẹ̀, so tó bá ti fẹ́ ṣe ẹ̀bà tí wọ́n kàn máa wọ́n díẹ̀ sí, so ó máa.
Láti wà náà.
Kí ló wá dé tẹ ní hà?
Ẹ máa rọ́jú jẹ́ ni.
Ṣèbí dókítà ló
Tẹ́ bá jẹ́ fọ́sẹ̀ kan, ó máa mọ́ yín lára.
So kí máa fi àwọn bitter, àwọn nǹkan tó bá bitter bí àgúnmu tó tó
Àní kì í ṣe pé wọ́n máa fi sí, kì í ṣe pé wọ́n máa fi sí tó máa pọ̀, wọ́n kàn lè wọ́n sí díẹ̀. So ẹ máa feel that little bitter taste lẹ́nu débi pé oúnjẹ àmàlà, ṣe mọ̀ àmàlà ò dùn bí ẹ̀bà náà. Ṣe understand ṣe àmàlà ò dùn bí ẹ̀bà, ó fẹ́ ní one bitter taste lẹ́nu tó bá ewédú la máa fi sáré tì í ṣe sọ̀hún tó fi hàn téèyàn bá fẹ́ máa chew ẹ̀dá yẹn, máa feel bitter taste yẹn díẹ̀. So ẹ kàn lè wọ́n sí ṣe gbọ́.
Èmi ò mind àti fi anything tó bá kúrò sẹ́nu tèmi. Mi ò mind.
Ṣe rí Àwọn mọ́là máa ń jẹ ṣúgà gan, but kán tó sùn lálẹ́, wọ́n máa wá nǹkan tó korò kan bíi shot kan, wọ́n máa dà sẹ́jẹ̀. So tẹ́ bá fi pé òkè bí ẹ lè máa wọn àgúnmu yẹn sí, ẹ ní nǹkan tó korò kan lé, ó lè jẹ́ bí abèrè kan tẹ́ ti ferment sínú keg. Ṣe àṣà kí kẹ́ tó sùn, ẹ kàn máa mú shot kan, kẹ́ bù ú sẹ́nu, kẹ́ mú kẹ́ sùn.
Kíní wà ń bí gan bitter ko kí lẹ máa ń pè é, Alomo Bitters, gbogbo ẹ̀ wà ń bí.
Ẹ̀hẹ́n, so
Ó wà.
Alomo bitter sí ọ̀ kì í ṣe alcohol ni?
ẹ kàn
Ìmíì náà máa wà, àgbo tó korò máa wà náà, like doctor said, there must be àgbo tó korò lamẹ́ríkà, ó wà.
Bọ̀ kó má jẹ́ nǹkan tó máa purge yín bí àwọn Alomo Bitters tó máa purge yín tó máa yàgbẹ́ o. Kó kàn jẹ́ nǹkan tó yẹ pé kò ní jẹ́ kéèyàn yàgbẹ́, tó kàn máa for metabolism, ṣe understand?
Doctor, orógbó ńkọ́?
Not really.
Not really.
No.
Okay.
Ó ní caffeine, ó lè má jẹ́ kán sùn.
Oh, okay. All right.
Thank you so much, doctor.
That you are okay. All right. Thank you so much for your time. Last person, but before that, doctor, wọ́n ní iron, low iron and anemia. Kí ni advice tẹ ní fún ẹni yẹn? Kí ló lè lò? Ẹnìkan ló béèrè ẹ̀ tí mo pick ẹ̀. Ẹ mọ̀ máa question ẹ̀ máa ń sáré gan. Tó bá lè ti sáré, kémi tó gun. Okay, Ayaba, get ready o. Ẹ̀yin ni All right.
Yeah, mo ti ready.
Ṣé doctor yín ti find out why you are having low iron?
Èmi kọ́, èèyàn ló béèrè bẹ̀tẹ̀, èèyàn ẹ̀ sọ kíní ẹ̀ síbẹ̀. So, all right. Ayaba, ẹ lè béèrè yìí pending.
Okay. Yeah. Dr. Alex, ẹ kalẹ́ o. Ah, Japa Connect, ẹ kalẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kúṣẹ́.
Ẹ káàbọ̀.
Dr. Alex, mo kí yín, ẹ kúṣẹ́ ribiribi. Ó ti pẹ́ tí mo ti ń follow yín, mo dẹ̀ máa ń gbádùn iṣẹ́ yín. Thanks so much for what you do.
Appreciate that.
Question mi kò pọ̀. Sometimes ago ní early this year, ọrùn ẹsẹ̀ ó máa ń dùn mí. Á kàn rọra wú díẹ̀ ni. So mo wá lọ complain ní GP. So wọ́n ṣe blood test mi, wọ́n ṣàwọ́ wọ́n everything wà okay. The question tó bí mi ni pé ṣé mo ní history of arthritis ní family mi. Mo wá sọ fún wọn, mi ò dẹ̀ mọ̀ of any, I don't know of any. So wọ́n wá recommend naproxen and omeprazole. Ó relieve mi o, but ẹsẹ̀ yẹn tún ti ń dùn mí sìn. Mo dẹ̀ ti pè wọ́n, wọ́n wá ní pé màá tún ṣe another test, but I don't know. Mo wá ní kí n béèrè pé kí ni mo lè máa lò. Ọkàn máa ń fi òrí wọ ṣàfọwọ́ wọ fúnra mi. I don't know, kò yé mi. Òun ni mo ní kí n béèrè.
Ankle àbí knee?
Ọrùn ẹsẹ̀, ọrùn ẹsẹ̀.
That's ankle. Yeah.
Ankle, ṣé wọ heels rí dáadáa ni tẹ́ fi ṣe sisi?
Láyé ìgbà yẹn mo wọ díẹ̀, not much. Sísí mi ò lè tó yẹn náà, àbí báwo?
Ẹ dẹ̀ ṣiṣẹ́ tó jẹ́ pé ẹ máa ń gun staircase often. There must have been a pressure on that ankle, wear and tear or something. Téèyàn bá tẹ̀ máa ní arthritis, knee ló ti máa ń common jù, not really ankle. So there must have been a excessive physical pressure on it. That's what I'm thinking about. Àwọn tó yẹ pé ẹ ti ṣe accident rí nígbà kan tẹ twist ankle yẹn.
Rárá, mi ò tí ì ní any major accident rí, so mi ò ní.
Anything like Kí ni weight yín báyìí? But téèyàn bá tẹ̀ ní weight gan.
I think 80, well, 82 ni, but mo ti jò, because èmi gan mo yára mi ń brain pé mo need láti reduce. Mi ò tí ì wọ́n of recent, but mo mọ̀ fúnra mi pé mo ti jò.
Okay. Test tán sọ pé kẹ́ ṣe ń sìn, ṣé scan ni?
No, blood test náà tẹ book mi fún, and that's next week.
Ẹ tí ṣe wọn ti ṣe scan kankan fún ankle yẹn?
Rárá, mi ò tí ì ṣe rárá. Second complaint mi náà lélẹ́yìn.
But kò swell up ṣá?
Ó kàn rọra máa ń wú díẹ̀ ni, but tí n bá ti lo naproxen yẹn, á tún lọ.
Ah, ṣé ẹ̀ ń lo oògùn BP ni?
Mi ò lo kankan, mi ò ní BP náà, mi ò lo any oògùn kankan, mi ò ní any medication.
Ok, bóyá ẹ bá ẹ suggest fún doctor yín next appointment pé ṣé ẹ lè ṣe scan fún ankle yẹn ni.
Kẹ́ o if the pain is so serious, ẹ ṣe uncle, but àwọn physiotherapy ló máa help yín jù with what you are saying.
Ah, okay.
Àwọn physiotherapy, ẹ lè ra àwọn anti-inflammatory supplement wọ̀nyẹn, bóyá fish oil.
Okay. Irú àwọn anti-inflammatory supplement wo lẹ lè sọ fún mi?
Omega 3 fatty acid.
Omega 3, okay, fatty acid. Ó dáa. Thanks so much. Àwọn bíi àwọn ewé tẹ́ ti ń dárúkọ látẹ̀kàn ńkọ́? So mò ń wò náà ni pé aṣáà láwọn nǹkan eléwé bẹ́ẹ̀.
Ṣé Nàìjíríà lẹ wà ni?
Kábà rárá rárá, UK ni. Ah, tó bá jẹ́ kí n import ẹ̀ náà ni màá import ẹ̀. Ah, ọ̀rọ̀ ara là ń sọ, ìwòsàn là ń sọ yìí.
Tẹ bá ní àwọn èèyàn tó bá lè get ọ̀ṣẹ́ pọ̀ tó fún yín, kán dry ẹ̀, kán send ẹ̀.
Kí lẹ pé ọ̀ṣẹ́pẹ̀tù? Ah, ok, ọ̀ṣẹ́pẹ̀tù. Ẹgbẹ́ kan ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Báwo ni màá ṣe lọ ọ̀ṣẹ́pẹ̀tù yẹn yà mọ́lẹ́yàn tó ń lọ sí Nàìjíríà?
Ẹ kán dry ẹ̀, kán send ẹ̀ sí ẹ, kán máa fi mu tíì ni.
Ok, thanks so much. Ẹ ṣé, mo dúpẹ́.
All right. Àmì Ayaba.
So Japa correct. Adúpẹ́.
Ẹ ṣeun ma, ẹ káàbọ̀.
Yeah.
Yes ma. All right, Dr. Alex, it's about time for him to go. Ẹ ṣé gan, doctor, mi fẹ́ gba time. Though the last one is acid reflux. Bóyá reflux lẹ́ ń pè, bóyá reflux. Wọ́n ní somebody mention it here. If you are here, type it again. I want doctor to answer that because you have been typing, typing. I want to kó má dàbí pé mi dá ẹni yẹn lóhùn. Wọ́n ní what whether solution for acid or somebody that has acid reflux. Me, I no be doctor, I no the medical line. Yes, acid reflux. Doctor, kí lẹni yẹn lè ṣe? Mi mọ̀ nǹkan tó jẹ́, bóyá àrùn. Solution, okay. What is the solution, sir? Acid reflux or somebody that, what is the solution? So I haven't said that gbogbo ẹ̀yin tí àìtí dá lóhùn. Go ahead, doctor, go ahead. Kó má dàbí pé mo.
Yeah. Ṣé rí, ó máa acid reflux is an individual thing. Nǹkan tó ń ṣiṣẹ́ fún eléyìí ó lè má ṣiṣẹ́ fún eléyìí because of what cause it. Ó lè jẹ́ stress máa ń fa ńgbà mí. If the person is going through stress, you should reduce stress. Alcohol máa ń fa ńgbà mí téèyàn bá mu ọtí. Àwọn tó bá dẹ̀ tún sanra jù, tó wà obese, like maybe metabolic issue lè fà. Tó bá mu sìgá gan, ṣe mọ àwọn tó máa ń jẹun late in the night, wọ́n lè ní acid reflux. Àbí tó bá ń jẹ too spicy food ńgbà míì, ṣe mọ̀. So it's not something that it has one single approach for everybody. Ṣe understand? So ó máa tó gbogbo nǹkan tí mo sọ sí, if a lifestyle is a factor, person has to stop the causative factor, like what is causing it, has to stop it. You understand sí? So and then ó máa avoid àwọn oúnjẹ kan many the time tó bá ń ṣe treatment yẹn lọ. Irú àwọn oúnjẹ tó bá wà too spicy, you like garlic, onion, orange, àwọn tó bá wà citrus, àwọn nǹkan tó bá wà citrus yẹn, tomato náà, pineapple, ṣe mọ̀, àwọn soft drinks, caffeinated drinks wọ̀nyẹn, they can really be very very bad for it. Ṣe understand? So but there are some
All right. Thank you so much, Dr. Alex. We really appreciate your comment. Gbogbo àwọn èèyàn inú wọn dùn. Very funny question. Téèyàn bá ní hiccups, nígbà tí mo kéré, mummy wa máa ní ká mú mi dáadáa. Is that the only solution for hiccups, doctor?
Like hiccup is not a disease. It's usually caused by something. Oríṣiríṣi nǹkan ló dẹ̀ máa ń fà á. You understand? It's not a disease on its own. Èèyàn lè ní some digestive issues kó ní hiccup, like, so if it is just ó ní àwọn hiccup kan tó kàn máa ń ṣẹlẹ̀ randomly tí ò ń ṣe, tí ò ní any serious, omi máa ń solve ẹ̀. You understand sí? Or kéèyàn kàn, téèyàn bá fi àlùbọ́sà tó fi tọ́ iyọ̀ kó jẹ́, ó máa stop ẹ̀.
Àlùbọ́sà kó fi orí iyọ̀ kó wá jẹ.
Ẹ ó máa stop ẹ̀ tó bá kàn jẹ́ just mild minor hiccup. Kó kàn fi àlùbọ́sà fresh, kó gé àlùbọ́sà fresh one báyìí, kó fi tọ́ iyọ̀ kó jẹ́, ó tán, ó máa stop. But tí ó bá stop, ẹni ẹ gbọ́dọ̀ lọ ṣe more findings, kó find out what is causing it.
All right. At this point, we want to say a big thank you to you, sir. Gbogbo everybody all around the world say thank you for coming. Ilẹ̀ ti ṣú ní Nàìjíríà. This about a ti gba 27 more minutes. So ẹ̀yin tí ẹ wá sàlẹ̀, àlè gbé yín wọlé mọ́. If you want to ask more questions, you can follow Dr. Alex. Me, I no be doctor, but people requested for him, and I try my best. I in honor the call.
To come here today. So I want to say big thank you to everyone that comes around to say, "Doctor, mo ní ìbéèrè." Mo rí pé a lot of obìnrin ló dà pé I need too much health issue. So you need to take care of yourself. Doctor, ẹ ṣé gan pé a pè yín, ẹ wá. God bless you, sir. I will talk to you tomorrow again.
No problem. Thank you very much, sir.
All right.
I appreciate you.
Have a good night, sir.
Dr. Temi, thank you. Ẹ ṣé gan.
No, wà bẹ́ẹ̀. All right. Thank you so much. All right, real quick, Dr. Alex, wọ́n ti lọ sí ilé, ó ti rẹ̀ wọ́n. Dr. Temi náà, they all together, they work together, and he's been the one that has been covering up before Doctor join us. All right. We need to, Dr. Temi, before you go, you no go go like that. Kí ni advice tẹ ní fún àwa táwa ń lo òyìnbó nípa ètò ìlera wa? Because a lot of people, ẹ gbọ́, èèyàn kan ní àwọn ṣe night shift, àwọn ò lè sùn, ilé ìṣègbà. Kí ni first àwọn major one tó jẹ́ pé a gbọ́dọ̀ máa, ó ti yẹ yín, tá a gbọ́dọ̀ máa kọbi ara sí pẹ̀lú ìlera wa nílùú òyìnbó, especially nílùú òyìnbó, àwọn táwa nílùú òyìnbó? Kí ni advice tẹ ní fún wa? Ẹ bá mi ṣí microphone yín. Ẹ̀yin tẹ́ wà ń sàlẹ̀ tí mi lè gbé wọlé, má bínú. Doctor yẹn, wọ́n ní láti lọ, àwọn náà ní láti lọ, but I just wanna, mo fẹ́ steal them of his own time too. All right, Dr. Temi.
Yes, sir. Ẹ káalẹ́, ẹ ṣé. Mo really appreciate for bringing me up here to talk to people of knowledge, people of calibers here. But something I do say and I do advocate in everything that I say, I do say, even ẹ̀yin fúnra yín gan, mo máa ń sọ fún yín personally pé what we eat, we are what we eat. Nǹkan tá à ń jẹ gangan ni àwa.
What we eat.
We are what we eat. Most of the ẹ rí i pé most of the ailment tí àwọn èèyàn ń discuss, tó ń sọ látàárọ̀ ń bíbá, ẹ rí i pé is something contributing to their lifestyle one and what they eat. Nǹkan méjì náà ṣáà ń sọ látàárọ̀ pé change your lifestyle. Nípa òfin rírì sọ̀rọ̀ ń pa oògùn lọ títí, because most of the things tó ń ṣẹlẹ̀ sí wa, nǹkan tá à ń jẹ ni. And nowadays we are in the world of serious issues now, and that is what making me gan láti máa try fẹ́ ṣe boost page mi by advocating for people to understand what goes into your system. You have to know what goes into your system, because what goes into your system is part of things that your body does not understand any other thing than nutrients getting from food. And all this processed food, most of the food, they have been, because they've been refined from their natural way, their ingredients, their natural nutrients has been compromised. And the compromise of those nutrients is now making you to be eating roughages. And it's just like you send somebody to go and do a tedious task for you, and you refuse to pay that person or you refuse to feed that person. The person will not have energy to perform his duty. Likewise, all our organs, our systems, when they are carrying out their daily activities, they need nutrients for proper functioning. And when we eat all this processed food, most of this processed food, we need to cut them down. Bam. If we can try as much as possible to cut down processed food, 50% of our health challenge will be gone. Even let me say 70%
Processed food.
Of our health. Yes, processed food. Too much processing had caused a lot of damages to our system because we are organic being. Organic ni wá. Àwọn process yìí, ó ti di inorganic, ó ti di nǹkan míì. And that thing, and our body digest, work with something that organic. Most of these processed food are not organic, and that is why the problems that I'm facing lately, because of that process, because of the additive and all those things that been preservative added to all those things, as makes it not good fit for our body. Torí ẹ̀ ló fi jẹ́ pé in the Western world, ẹ rí i pé anything organic is very expensive, but normal GMO, other fruits, the inorganic, they are cheap, because they know that anything organic is what that the nature of your body wants, because your body is nature, and all this organic, they come from nature, and which is suit with your body.
Mo béèrè question kan níjọ́ kan.
But all these the processed food, they are not good for your body.
I don't think Mo ní ṣé gbogbo èèyàn tí ó lówó, like, ṣé gbogbo èèyàn tí ò lówó náà ní Nàìjíríà ló lè ra oúnjẹ tẹ́ ń sọ yìí? If you tell me now kí n má ra organic, kí n má ra Indomie noodles, kí n má ra àwọn kan, èmi ò lówó tí máa lọ fi ra àwọn oúnjẹ tó bóyá ẹran ọ̀gbẹ́ àbí nǹkan tó wọ́n. Ṣé gàrí lè take place àwọn nǹkan yẹn bí ẹ̀pà, nǹkan nǹkan? Torí tí n bá ní àwọn owó tí mo lè lọ fi ra àwọn oúnjẹ tó wọ́n, ẹ mọ̀ pé àwọn oúnjẹ tẹ́ ń sọ bí organic ní Nàìjíríà ó wọ́n o. So ṣé mo lè lo àwọn ẹ̀pà nǹkan nǹkan yẹn tí n bá lówó láti ra àwọn ọdún nǹkan bẹ́ẹ̀?
Yeah, sir. I've been saying, I've been advocating to people like this. I man believe pé ìgbà táwọn bá lówó lọ́wọ́ làwọn tó lè jẹ nǹkan gidi. I say capital letter no. No matter how your level in life, you can still afford to eat proper meal. And meal does not have any classes. We have just six classes of food. Six classes of food. They have high class and we have low classes, like low classes of food, but all of them still fall between six classes of food. For example, let me give you an instance now. Olówó tó jẹ pounded yam pẹ̀lú ẹ̀fọ́ rírò tó yẹ kó owó ńlá ló fi jẹ́, because the batching with ẹ̀fọ́ rírò àti oríṣiríṣi protein, ó ti jẹ balanced diet because of that soup. Likewise, ẹni tí ò ní gan náà, ó lè jẹ balanced diet In other way.
How?
For example, gàrí mímu tẹ́wọ̀n, just gàrí lásán mímu yẹn with groundnut is only protein. Groundnut is a plant-based protein. Ẹ̀pà tẹ́wọ̀n yẹn, and you can eat a balanced diet with less than ₦1,000 if you are in Nigeria. Less than ₦1,000, tẹ́ bá select àwọn little little gross food, bírú kẹ fi àwọn little, ẹni tó ra ẹja, ẹja olówó kékeré wà and ẹja olówó ńlá wà. All those salmon fish, they are expensive, and ẹja panla, the same, we still get some protein, the same protein from all those things. That is why kò sí level tí Ọlọ́run dá èèyàn sí tí ò ní nǹkan tẹ́ni ẹ lè jẹ tó máa fit in with this money. Garri and groundnut with this maybe some fruit, maybe banana, kẹ́nìyẹn jẹ́, ẹnìyẹn ti ní, or at least ó ti carry like almost five type of out of four, ó ti ní like five Nutrient of food nínú ẹ̀.
Five ń bẹ̀.
Out of six, ẹnìyẹn ti rí like five, because magnesium wà nù banana, sugar wà nù banana, gàrí náà ó ní sugar, fruit náà rẹ̀ ní banana pẹ̀lú ẹ̀pà. Ẹ̀pà ní protein. Ẹ ti rí bẹ́ẹ̀. Ó wá dẹ́sọ̀ wípé proportion wà very important. Òun ló fi jẹ́ pé, and I do say something according to our horoscope. Horoscope a máa ń sọ a lot nípa bọ́lọ̀ ṣe dá wa, but ọjọ́ míì tá a bá wà wíwé, a máa rí ààyè láti yànnàná ẹ̀, because the time is well spent. We be able to analyze a lot of things concerning our horoscope based on our lifestyle, based on how we feed, based on our, because òun ló fi jẹ́ pé ẹlòmíì tó bá jẹ protein jù, kò ní ṣe ní kankan, whereas ẹlòmíì bá fi protein kẹnu, á máa yàgbẹ́ ni. Ẹlòmíì tó wá fi ẹ̀wà lásán kẹnu báyìí, ìgbẹ́ gbuuru throughout ni.
Irú èmi tí bá mu ọsàn sìn, máa purge all through ni.
Ẹ̀wà is protein.
I don't know why.
Whereas that is the reason why your horoscope will be able to diagnose that this kind of food that is good for you, and these are the things that you can eat along with your lifestyle, and it's going to be suit for you. Ẹlòmíì, soursop tá à ń sọ, tó bá jẹ báyìí, problem ni, ó máa da system ẹ̀rú, whereas òun ló ń heal ẹlòmíì. Ẹlòmíì tó bá jẹ rice báyìí, problem ni, but òun ẹlòmíì tó bá òun dẹ̀ ní best food ẹlòmíì tó dẹ̀ ń jẹ, tó dẹ̀ ń jẹ́ kí system ẹ̀ function. Ẹlòmíì tó bá jẹ ẹran, ìṣòro dé. Ẹlòmíì, ẹja ní problem fún. That is why we are system, we are multifunctional organisms, and these are the things that we need to work on. But tá a bá ti
Ẹ̀mélòó léèyàn lè jẹun ní èdè, doctor, normal? Torí àwa, wọ́n fi kọ́ wa láti kékeré pé jẹun àárọ̀, jẹun ọ̀sán, jẹun lálẹ́. A tún máa ń fi attachment sí ikùn àwa rí ròǹdòròǹdò báyìí. Normally, medically or in health stuff, mélòó ló dáa kéèyàn máa jẹun ní èdè as human?
Ah, ẹ̀mẹ́ta tó ní kó máa jẹun léde is not the proper way.
It's just two times a day is good. Three times a day. Àwọn bàbá wa, tẹ́ bá wò wọ́n, they don't eat, they eat twice in a day. Àwọn òyìnbó ló gbé the tó máa jẹun three square. Three gan is not a square, it's triangle. Kò sí nǹkan tó ń jẹ́ three gan is not a square, it's triangle.
Wọ́n á ní three square meal.
Kò sí nǹkan tó ń jẹ́ square. Àwọn òyìnbó ló gbé gbogbo àwọn bàbá wa. You see, early in the morning they will trek to the farm. Kán tó jẹun, òòrùn máa ti dé àtàrí that which they will first of all work around 12, 11, 12 ní wọ́n máa ń sábà ń jẹun àti wọ́n máa dúró, tó máa sinmi sábẹ́ igi, tó máa ṣe, tó máa lọ sóko. Tó bá dẹ̀ tún ti ṣiṣẹ́, tó bá di ìrọ̀lẹ́, wọ́n kàn máa fi nǹkan panu bí iṣu ìpápánu tó bá sun jẹ lóko. Tó bá dẹ̀ tún ti ń délé lálẹ́ around 6, wọ́n jẹ iyán àti ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́, wọ́n máa mẹ́mu sí, ó da ọjọ́ kejì, ìpápánu ló tún kù. That is how they've been living their life, and that is it. Two is the normal appropriate time tó yẹ kí èèyàn máa jẹun lè day is 2 hours, which is good for the body, because that body will have enough time, digestive organs wa máa ráyè ṣiṣẹ́ dáadáa, because too much of loading of processed food, see, or food generally on our digestive organ ló yẹ kí pancreas wa tètè ń ṣaṣẹ́lẹ̀. Òun ló ń affect colon, tó ń cause àwọn àìsàn colitis, all these things, all those inflammatory of the colon tó ń cause gastric things, gastritis. Ibẹ̀ náà, the gastritis yẹn ló máa padà wá ń di H ló máa ń da H pylori, tó máa ń di tó lè da colon ulcer, gastric ulcer ńgbà míì. All these things because too much of inflammation, and these are the things. But olú fi jẹ́ pé àwọn bàbá wa, ẹ rí i pé kì í ṣe pé àìsàn ò yẹ kó wà nínú ayé. Àìsàn ó ti wà látayébáyé, but àwọn bàbá wa, ìgbésí ayé tó ń ṣe, wọ́n máa fi ń dènà ẹ̀ ni. That is the reason why a really rí àjàkálẹ̀ àrùn nígbà yẹn, but because we have deviated from the mode and the way they eat, òun ló ń kó bá wa. And àwọn bàbá wa tó bá tiẹ̀ jẹ two heavy meal láàrin ọkọ̀ lọ́sàn-án, wọ́n máa mu ọsàn, wọ́n máa jẹ ìbẹ́pẹ, àwọn fruits. They never eat any food without binding it up with fruits. But in that present that ẹlòmíì wà in a whole month kò fẹnu kan fruit rí, in a whole month, in 2 months. That is the reason why a lot of things and too much of processed food, you've deprived yourself of essential nutrients, because stages tí àwọn fruit yẹn, àwọn oúnjẹ yẹn ti ń gbà kọjá yẹn, because those nutrients tó máa jẹ́ kó tètè bàjẹ́ tó and it's good for your body, àwọn system, àwọn manufacturers ẹ̀, wọ́n ti yọ. Òun ló máa increase the life shelf, òun ló máa increase the life shelf fún wọn, òun ló máa jẹ́ kán lè tà dáadáa, because the more they prolong
Wọ́n ti yọ kúrò. Ah, network yẹn ò gbọ́dọ̀ lọ sà.
The more tó prolong the life shelf of that food, the more they have more time to sell their products and to make more money for that company. These are the things that we need to understand. Àwọn people yìí wọ́n help wa, they are helping themselves. They want their company to grow, but we as human beings la ní láti educate ara wa nípa bá a ṣe ní kó sínú páńpẹ́ wọn, because àwọn ìgbà kan, àwọn noodles tó ń gbé jáde ń sìn, ẹ rí i pé this, and mostly that what is paining me more is that the hike of kidney issues tó ń ṣẹlẹ̀ ń sìn, ó tẹ̀ is too alarming. I'm so tired of it, and that is the reason why I'm so, because ẹni ẹlòmíì sìn, owó tó ń fẹ́ dá fún láti lọ ṣe kidney transplant or fún chemotherapy, gbogbo nǹkan yẹn gan lásán, ó tó ń establish life ẹnìyẹn. But tó bá kàn dáwó yẹn fún, that's why I do tell people, ẹni tó ń dá owó fún nísìn, for example, tó ń dá owó fún wípé kó ṣe kidney transplant, after that kidney transplant, ẹni ẹ̀ dẹ̀ máa wà lórí medication for the rest of his life. Ìgbà míì gan, ẹni tó yẹ kó wọ́n dáwó fún, báwo ló ṣe fẹ́ maintain health yẹn? And maintenance of your body is the key to anything in life. Ẹni tó jẹ́ pé kò tí ì rówó láti fi ṣe transplant, ṣùgbọ́n ó lè báwo ló ṣe fẹ́ rówó láti máa maintain ní health, because ó wà lórí medication for the rest of his life ni or her life ni. That is the reason why prevention are always better than cure. Òní ó yẹ pé tá a bá padà wá bí next week, tá a bá invite, we will be able to touch a lot of things before kí question tó come in. Yeah.
All right. Thank you so much, Dr. Temi. I appreciate you. Wọ́n wá, wọ́n support Dr.
Thank you so much, sir.
Alex wá sí orí bíbá. I appreciate you, sir. I will let him go because it's late over there right now. Gbogbo ẹ̀yin náà tẹ wá tí mi gbé sókè, ẹ má bínú, time ni ò sí. Mo kàn wá lẹ́ni nítorí wọ́n fún mi ní time yẹn. Saturday, Sundays, I will be here. All right. Ah, wọ́n lè má lè dáhùn more question again nísìn torí time mi náà fẹ́ get out of this place. Gbogbo ẹ̀yin tẹ wá, ẹ ṣé o. Ẹ̀yin tẹ fẹ́ join group of doctor, thank you so much. I appreciate you, sir. You have a nice night.
Thank you so much. Thank